بسم الله الرحمن الرحيم. الحمد لله. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحابه أجمعين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Àtúndúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Alhamdulillahi Rabbil Alamin. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn aráàlú rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Àfijọ́ kan Ọlọ́run bí Ọlọ́run. Ọba tí ó ní kí Ramadan yìí ó sojú wa. Ìbẹ̀rẹ̀ rẹ̀ la rí, Ọlọ́run kó já rí àárín rẹ̀. Ọlọ́run kó já rí ìgbẹ̀yìn rẹ̀. Gbogbo tá a bá ṣe kọ́lọ́n gbà ní ìbáàdà fún wa. Kọ́lọ́n má wàá ṣe Ramadan tọdún yìí. Ọlọ́run má ṣe ní àgbà máa fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run àti tóbi ọlá Ọlọ́run. A kí gbogbo àwọn afáwà tó wà lórí ìjòkó. Pàápàá jùlọ lọ́wọ́ tún mi ní níbí bí àwọn ṣéèkì wa. Wọ́n gbé iṣẹ́ Ọlọ́run ọba dání láti gbà tá a ti mọ̀ wọ́n, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún yín. Àwọn tí wọ́n ṣe ètò tètè ní yìí náà, a kí yín púpọ̀, Ọlọ́run bá wa san yín lẹ́san olóore. Gbogbo àwa jàmáà tá a wà ń bí, Ọlọ́run á gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá àjọkùn Ọlọ́run. Gbogbo wa pátá ni mo kí lọ́tún lósì àti àwọn tí wọ́n tún ń bọ̀ náà. Èyí tá a fẹ́ wílé ní kọ́lọ́n kó fi ṣe wá láǹfààní. Ọ̀rọ̀ tán ní agbéyẹ̀wò lé ní ọ̀nà ní nípa alhalal wal haram. Halali, haramu. Gbólóhùn yìí gbólóhùn Lárúbáwá ni. Ṣùgbọ́n ti di gbólóhùn Yorùbá náà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kódà Nàìjíríà náà ń lò. Gbogbo alámọ̀ pé a máa ní kíní kan halali wá ní ọmọ halali ni. Àá ọmọ halali ni. Ìgbà míì ní ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ dákọ̀ èèyàn kan tán, ẹni wá wọlé wọn ni á ọmọ halali ni ẹ, kódà àìsọ̀rọ̀sọ̀rọ̀ rẹ̀ tán ni. Tó bá wá jẹ́ kó wá wọlé ńkọ́, sọmọ aráàmù wá ni. Àwa la kàn nígbàgbọ́ yẹn o. Nàìjíríà náà ti incorporate gbólóhùn halal nínú oṣù tí a wà nínú ẹ̀yìn náà ni. Nàìjíríà lọ́ǹchì halal economy. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n ní owó tó lè máa wọlé látara halal economy yìí billions ni. Wọ́n máa open job opportunities fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Halal nìyẹn. Ìtumọ̀ halal òun náà ní nǹkan tí Ọlọ́run ọba fẹ́ nínú ọ̀rọ̀ ṣẹ̀mí wa. Ohun tó jẹ́ haram òun náà ní tí Ọlọ́run ọba ò fẹ́ nínú ọ̀rọ̀ ìṣẹ̀mí wa. Gbogbo ohun tọ́lọ́run ọba ò fẹ́ nínú ọ̀rọ̀ ìṣẹ̀mí òun náà ń pè ní kíni o? Haram. Fún àpèjúwe, ṣẹlẹ̀ bá ń ka àwọn nǹkan díẹ̀ tá a mọ̀ pé Ọlọ́run ọba ò fẹ́ nínú àwọn ọ̀rọ̀ ìṣẹ̀mí wa. Ẹ bá ń ka bíi mélòó kan. Ọlọ́run ò fẹ́ ká ṣe nǹkan náà. Ọlọ́run ò fẹ́ ká ṣe sìnà. A jẹ́ pé sìnà, kí ni ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn wa? Haram. Kí ni ìtumọ̀ haram? Ìjìyà ń bẹ lórí ẹ̀ tó bá ṣe é. Ìtumọ̀ haram ni. Ìjìyà ń bẹ lórí nǹkan yẹn tó bá ṣe é. Ọlọ́run Ìsìláàmù lòdì sí, Ọlọ́run sì bínú sí nǹkan náà. Ẹni tí bá ń ṣe Ọlọ́run ọba máa bínú sí, yóò sì jẹ̀yà. Ó ní kó jẹ́ pé ìyà tí ó jẹ ayé ń bí ni ó ti jẹ́ ni o, àbí kó jẹ́ nínú sàárè, àbí kó jẹ́ lọ́run. Ẹ ti má pèjúwe ìsìnà wa. Haramu ni kéèyàn ṣe ìsìnà. Ó túmọ̀ sí pé ìjìyà ń bẹ ń bí kéèyàn ṣe kíní o, kéèyàn ṣe ìsìnà. Ẹni tó bá ń ṣe ìsìnà ó jìyà. Ẹ tó bá mú example mi wá. Kéèyàn máa jẹ rìbá, owó èlé. Yéèyàn yá ọ̀yàn lówó ń sìn 100,000 lélẹ́yìí. Tó bá ti fẹ́ dá padà, 5% ni wàá fi kún o. Owó tá a fi kún yẹn, haramu ni. Àbá ní cooperative ní ẹ máa wá yáwó, ìwọ tó bá yá 1 million, 1,050,000 wàá fi dá padà, 1,100,000 wàá fi dá padà. Èyí tá a fi kún yẹn, owó èlé nìyẹn. Tó bá mu àbí ò bá mu? Ṣé halal ni àbí haram?
Haram. Kí ni ìtumọ̀ haram? Èèwọ̀. Ẹni tó bá ṣe haram, kí ni ó ṣẹlẹ̀ sí? Yóò jẹ́yà níwájú Ọlọ́run. Ìyà yẹn lè jẹ́ látàyé ń bì. Ó lè lómi ń jẹ́yà lọ́wọ́ bá ti wà yìí tí ó mà pé yà ni. Inú sọ̀rọ̀ mi ń bẹ tí yẹn máa ń ní láyé ń bì. Ìyà Ọlọ́run ni o. Ìmọ̀ ń bẹ nínú sọ̀rọ̀ mi tá a máa ní láyé tó jẹ́ pé ìrì ọ̀yà Ọlọ́ni. Ọlọ́ni wa ma asabakum min musibatin fabima kasabat aydikum wa ya'fu an kathir. Mùsíbà tó bá bá yín, àgbákò tó bá bá yín, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ níta ti ṣe síwájú lẹ́ẹ̀fi ń jẹyàwó. Ní tí ó dùn mọ́ yín bá ń ṣẹlẹ̀ sí yín, láàbì kan ń ṣẹlẹ̀ sí yín, mùsíbà kan ń ṣẹlẹ̀ sí yín, ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ síwájú ló fà á tí yẹn fi ń jẹyàwó. Tó tán bá léèyàn ń ṣe haram pé ìjìyà ń bẹ lórí ẹ̀, kì í ṣe kó dìgbà tí yẹn bá dé ọ̀run nìkan o. Èyàn lè jẹ̀yà láyé ń bí yìí o. Ẹlòmíì ó sì jẹ títí ẹnu sáré ni. Ẹlòmíì ó sì jẹ títí ẹ lọ́run ni. Ẹ ti bá ń bẹ́ example mi wá. Òun náà ni kéèyàn máa jẹ owó èlé. Example mi tẹ́lómi tún mention, òun ní kíni? Òun ní kéèyàn mutí. Kéèyàn mutí, ìjọba mu sódà kéèyàn mutí àbí ò dáa? Kí ni ìdájọ́ ká mutí? Haram. Kí ni ìtumọ̀ haram? Èèwọ̀. Ẹni tó bá ṣe haram, kí ni ó ṣẹlẹ̀ sí i? Yóò jẹ́yà. Yóò ṣe kí ni ó? Yóò jẹ́yà. So bí ọ̀rọ̀ haramu ṣe rí nìyẹn. Ẹni tó bá wá jìnnà sí haram, kí ni àǹfààní tí ń bẹ ń bí kíyẹn má ṣe haram? Ìyẹn jìnnà sí haram pé á mi ò ní ṣe ntọ́lọ́wọ́ ò bá fẹ́, àǹfààní wo ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Yóò ní fàyàbalẹ̀, ọkàn yóò balẹ̀. Lẹ́yìn yẹn ńkọ́, á yóò gbà ládàá wájú Ọlọ́run, ládàá ni. Ẹni tó bá ti ṣe ntọ́lọ́wọ́ bó fẹ́, yóò jẹ ìyà, ọkàn rẹ̀ ò sì ní balẹ̀. Fún àpèjúwe, òbí táwa náà ti jòkó nísìnyí, wọ́n fẹ́ kọ́kọ́ pín ọkàn wa sí méjì torí pé nìkan ṣe ní tó jẹ́ mọ́ haram, ó jalè. Ẹ wá wo ìyà tí ọwọ́ ìyà tí ń ba lẹ́nu ìgbà tó jalè lẹ́yìn sí. Ìta ń sọ lọ́wọ́ lọ́lọ́run mú practical example rẹ̀ wá bá wa yẹn. Béèyàn ṣe máa jẹ́yà nìyẹn. Àyà tá a ṣẹ̀ṣẹ̀ kó ti tán náà ní pé wà má asabakum min musibatin fabima kasabat aydikum. Mùsíbà tó bá bá yín láyé, tẹ́ ẹ fi ọwọ́ ara yín tẹ́ ẹ fi ṣe kíni, tẹ́ ẹ fi fà ní. Mùsíbà kan ló fẹ́ bá arákùnrin tó jalè yìí nísìnyí. Kí ló sì fà á fún? Ní tó fọwọ́ ara tó fi ṣe kíni, tó fi fà á ní. Olè tó jà ní. Àpèjúwe lọ́lọ́run ọba fún wa yẹn. Bẹ́ẹ̀ lómi náà ó ṣe wá jẹyà ní. Títí ẹ lè má jẹ́rú eléyìí. Ni yóò jẹ́ lọ́nà míì. Yóò kàn máa rí bànújẹ́ lára nǹkan míì ni. Nítorí yẹ kí yẹn máa rí dùn lára rẹ̀, ìyẹn lè máa kàn bànújẹ́ látara rẹ̀. Tó sì jẹ́ pé ìjìyà Ọlọ́run ni. Kódà lómi ó tún máa ṣe mistake, yóò ní wọ́n ń ṣe òun ni. Yóò máa wá lọlé àwọn eléfá, yóò máa lọlé àwọn babaláwo. Ó tún fi ìtọ̀, ó fi ń fọ̀gbẹ́. Ó ń fi ìtọ̀, ó fi ń fọ̀gbẹ́. Gbogbo ibi tó ń lọ yìí haramu ni. Haramu tún ní gbogbo ibi tó ń lọ yẹn. Ọ̀nà kan máa bá ọ wò kí ló wọ́n ń ṣẹlẹ̀ sí ẹ. Ìka kan ò sí, ọ̀wọ́ náà ló ń ṣera rẹ̀. Wọ́n ní kòkòrò tí ń jẹ ẹ̀fọ́. Ìdí ẹ̀fọ́ náà ló ń ṣe kí ni? Ìdí ẹ̀fọ́ náà ló wà. Kòkòrò tí ń jẹ̀gbá, ìdí ìgbá náà ló wà. Ìgbà míì tí bá ń ṣe ẹ́, kì í ṣe pé ẹnìkankan ní ń ṣe ẹ́, wọ́n ló ń ṣe ara rẹ̀. Tó máa ń fa ńgbà mí ni ara burú tí ń bẹ́ẹ̀ bí haramu ni. Tí yẹn bá wá ń ṣe halal, ẹ̀sìn ni Ọlọ́run bá máa ń nífẹ̀ẹ́ sí yẹn ni. Anabi sallallahu alayhi wa sallam, nínú àdìsí Jabir bin Abdullah, wọ́n lẹ́nìkan lọ bá anabi sallallahu alayhi wa sallam ní sọ́yìn Muslim. Onírì anabi, ara'ayta, mo fẹ́ béèrè ìbéèrè ni. Idha sallaytu al-maktubat, tí n bá ń kí àwọn ìrun wákàtí márààrún, ìfìrun mi ṣeré. Wa sumtu Ramadan, Ramadan náà dé, gbogbo àwẹ̀. Wa ahlaltu al-halal, in tó jẹ́ halali nìkan ni mò ń ṣe. Wa haramtu al-haram, Gbogbo tó jọmọ́ haram, eléyìí haram, mo jìnnà sí. Walam azid ala dhalik, èmi ò wá lẹ́sìn mi jù báyìí náà lọ. Nǹkan mi ò lẹ́nu yìí ká nǹkan mẹ́rin. Alákọ̀ọ́kọ́, oní tí mo bá ń ṣe kíni, tí mo ń kírun wákàtí márààrún, tí mo sì ń gbààwẹ̀ Ramadan. Wa ahlaltu halal, mo ń ṣe tó jọmọ́ halali. Wa haramtu haram, mo sì jìnnà sí haram. Ó ní walam azid ala dhalika shay'a, èmi ò wá ní nǹkan kan míì tẹ́mi tó máa ń ṣe nínú ẹ̀sìn ju àwọn eléyìí náà lọ. Ahadkhulu aljanna, ǹjẹ́ mi náà tọ́ sí àlìjánná? Ànábì ní na'am, bẹ́ẹ̀ ni, ó wọ àlìjánná. Sallallahu alayhi wa sallam, ó wọ àlìjánná. Allahu akbar. A jẹ́ wípé ẹ̀sìn ni ká máa sọ ní tó bá jọ mọ́ halali. Ẹ̀sìn ni ká jìnnà sí ní tó bá jọ mọ́ haram. Tó bá ṣe ń ṣe nǹkan pé nǹkan tó bá jẹ́ halali lè ní ó ṣe o, wàá gbà láàdá ní lórí ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé tó bá ṣe ní tó jọ mọ́ haram, wàá ṣe kí ni? Wàá jẹ́yà ní orí ẹ̀. Àjẹpẹ́ sì ni ká máa sọ halali, ká sì jìnnà sí haram, kódà ara ń tẹ́yìn ó fi wọ àlìjẹ́nnà ni. Ìgbà tí mo wá ń sọ definition tó jẹ́ haram lẹ́ẹ̀kan, mo ní tí ẹ̀sìn lòdì sí, ìtọ́lọ́hun ò fẹ́ nínú ọ̀rọ̀ ìṣẹ̀mí wa. Inú tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn náà, èyí tó jẹ́ mọ́ haram máa wà ń bẹ̀, ṣùgbọ́n kì í ṣe ibi tá à ń lọ lé ní nìyẹn. Nínú Al-Qur'an, nínú ọ̀rọ̀ anabi náà bákan náà sallallahu alayhi wa sallam, anabi ní innal halala bayyin, èyí tó jẹ́ halali, èyí tó clear ni o, Ọlọ́run ti ṣàlàyé rẹ̀ tó clear. Wal haramu bayyin, èyí tó wá jẹ́ haramu náà, òun náà ṣe kí ni? Òun náà clear. Wa baynahuma umurun mushtabihat, ṣùgbọ́n láàárín halali àti haramu yìí, àwọn kankan ń bẹ tí máa rúyàn lójú, àwọn kan bẹ tí máa ń ṣe kí ni? Tí máa ń rújú. Tàbá wá wà nù tó rújú, kí la ṣe? Sẹ́mi pé ńgbà mo béèrè ń sìn ipe àwọn nǹkan àwo ni a lè pè ní haram, ẹ ti fún mi lẹ́gzámpù àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn kankan bẹ tí ń bá béèrè tó jẹ́ ipe ìrújú wà lè wà ń bẹ, màá sì béèrè. Àwọn nǹkan mi ń bẹ láyé tó jẹ́ pé àwa ọ̀nà mọ̀ọ́gbà ṣé halal ni àbí haram. Tá a bá kó sínú òru nǹkan bẹ́ẹ̀ yẹ, kí ló yẹ ká ṣe? O mọ̀ bóyá halal ni àbí haram, kí ló yẹ kó ṣe? Jàmá, kí ló yẹ ká ṣe? Ká ló kó sínú kan, kí ló fẹ́ dáwọ́lé yìí, bísínẹ́sì yìí, owó yìí, ìmọ̀ bóyá halal ni àbí haram, kí ló yẹ kéèyàn ṣe? Ó yẹ kéèyàn ṣe kí ni? Kéèyàn fi ilẹ̀ ni. Ẹ jẹ́ n béèrè ìbéèrè mi. O sì kí magrebi tán, ó wá fẹ́ kí ìṣá ẹ̀, ó wá ń wò pé àlùwàlá tí mo ṣe fún magrib, sálọ̀ láwọn ti já àbí kò tí ì já? Ó sì fẹ́ kí ìṣá ẹ̀, kí lèyìn ó mú? Ó ti já ni àbí kò tí ì já? Sáà sọ àlùwàlá mi ṣe, àbá ló máa kírun bẹ́ẹ̀? Sáà máa lọ kírun bẹ́ẹ̀ ni àbá tún àlùwàlá mi ṣe? Àwọn àfa yapa, àmọ́ mọ́sí àbí tá a tẹ̀lé ń bí lónìí. Àwọn kan láàmú lọ kírun bẹ́ẹ̀ ni, sáà máa lọ kírun bẹ́ẹ̀ ni, àbá lọ tún àlùwàlá mi ṣe? Àtún ok, àwọn tá a látún àlùwàlá ṣe, kí lè rí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí nínú ẹ̀sìn wa? Kul hatu burhanakum in kuntum sadiqin. Kí lè rí pé a lọ tún àlùwàlá wa ṣe ni? Torí pé a ti ń ṣe iyèméjì. Ànábì sì ní da'a ma yaribuka ila ma la yaribuka. Ẹni tó bá ń ṣe iyèméjì lórí ẹ̀, gbé jù sílẹ̀, kò ṣèyí tó bá ṣe iyèméjì ní lórí ẹ̀. Àwa tá a ní àní tún àlùwàlá ṣe, a lọ lè máa kírun lọ bẹ́ẹ̀ ni. Kí ni ẹ̀rí tiwa? Níbo lẹ wà? Ṣẹ̀tọ́n ni, wáṣíwáṣà ni. Ó lè jẹ́ wáṣíwáṣà lóòótọ́, ìgbà ṣẹ̀tọ́n ló ń gbé sí mi lọ́kàn gbà ó jẹ́ kí n fẹ́ kán fi ya ṣẹ̀tọ́n kalẹ̀ kí n lọ lè kí irun. So àwọn tí ó bá mu tọrọ bá mu náà ní pé kí ni o, èyí ó lọ kírun ni, èyí ò ní tún àlọ́ àlá mi ṣe. Torí pé kí ni èyí tó dá wa lójú tẹ́lẹ̀ ni pé mo ti ṣe àlùwàlá.
Ìta ń ṣe ìméjì lórí ẹ̀ ni pé sójà àbí kò já, á wà padà sí asúlù pé mo ti ṣe àlùwàlá. Ṣùgbọ́n ẹni tí ó ti ń wò pé ǹjẹ́ mo ṣàlùwàlá àbí ṣe àlùwàlá, kí ló ń wọ́n mú títí ẹ̀? Ó ṣe àlùwàlá torí pé alẹ́ asil Ádámù wú tó ti yé nísìnyí báyìí. Tó bá ti lo àdìsí dáàmà yẹ̀rí búkà ìlàmàlà yẹ̀rí búkà, ẹ̀yin méjì náà lè lò ó. Ṣùgbọ́n ibi tá a ti lò náà ni pé èyí tó ń ṣe èméjì ń bẹ̀ ni pé ó já àbí kò já. Èyí tó dá mi lójú ni pé mo ti ṣe àlùwàlá. Wallahu a'lam. Mo kàn yà síbẹ̀ yẹn. Àpèjúwe nǹkan míì ti máa rúyàn lójú nìyẹn. Halal haram. Mo fẹ́ lo perfume. Bóyá mo ra perfume nsìn, wọ́n wá kọ sí pé 5% alcoholic content. Ǹjẹ́ mo lè lo perfume tó ní ọtí nínú, tó ní alcohol tó ti kọ sí lára? Ǹjẹ́ mo lè lò ó? Sáà lè lo àbá lè lò ó? Ẹ mọ̀ jẹ́rú ó bá yẹn kẹ́ máa ní à nígbà tó gbọ́ adé abẹ́ tó wà ní bẹ́ẹ̀ kọ́. Perfume tó ní alcoholic content, sáà lè lò àbá lè lò ó? Ṣé halal ni àbí haram? Ṣé halal ni àbí haram? Ẹ̀rù ń bà àwọn kan àti sọ̀rọ̀. Àlọ́ lọ́tí nínú, ṣé haram ni àbí halal? Haram. Ẹ ṣeun. Ṣé halal ni àbí haram? Àwọn àfáà tó ń yapa. Ìta máa ń sọ nìyẹn. Àwọn kankan bẹ tí máa rúyàn ní lójú. Tí nǹkan bá ń rúyàn lójú, kí lànà ní ká ṣe? Ànábì ní faman ittaqa shubuhat istabra'a lidinihi wa irdihi. Ẹni tó bá jìnnà sí tó rú lójú, ẹni yẹn ni ó ṣe àfọ̀mọ́ ẹ̀sìn rẹ̀ àti ọmọlúàbí rẹ̀. A jẹ́ pé tí nǹkan bá ti rú wa lójú, kí la kọ́kọ́ ṣe? Ìtakọ̀ èyí ó jìnnà sí. Ẹ kọ́kọ́ gbé jù sílẹ̀, ah, mi ò ní ṣe. Àfẹ́sọ́nà mi, ó wá fẹ́ máa dáná sàárì, ó fẹ́ máa dáná sínú fún mi. Kí n jẹ́ àbí kí n má jẹ́? Èsì tí ìráfà ti máa bì, kí ni wàá kọ́kọ́ sọ fún un? Má gbóúnjẹ yẹn, má gbé wa. Má ṣe kí ni o, má gbé wa. Tó bá wá ráfà tó wá ṣàlàyé fún wa ní ẹ gbó lọ́rọ̀ tí ẹ ti ṣe ákídù àti ákídù àkàntì ìfẹ́ gbéra wa sílé ni, ó lè gbóúnjẹ rẹ wà fún ẹ torí pé ẹ lẹ́tọ̀ọ́ síra yín. Ẹ tí ì ṣe ákídù, má kò gbúdọ̀ gbé ṣé kí ni o, kò gbúdọ̀ gbóúnjẹ wá fún ẹ o. Kó mọ̀ jẹ́ pé oúnjẹ ni ó gbé wá, ẹ máa ṣe practical biology lẹ́yìn ìgbà tẹ́ bá jẹun tán. Kò gbúdọ̀ gbóúnjẹ wá fún ọ. Ṣùgbọ́n tí Yorùbá ti màdájọ́ tó rújú, èyí ọkọ̀ ṣe kí ni, èyí ó jìnnà sí. Ànábì ní wàá máa waqa'a fi shubuhat waqa'a fil haram. Ẹni tí ó bá rí i pé nǹkan rú lójú, ó wá ń lọ lè ń ṣe irú ẹ̀, á jẹ́ pé ó súnmọ́. Bí nǹkan bá tiẹ̀ jẹ́ haram náà, wàá ṣe haram gan. Tó bá ti jẹ́ pé èèyàn láyà láyà àti máa ṣe tó rú lójú pé mi ò mọ tó yẹ kó jìnnà sí, ó wá ń lo agídí, ó wá ń ṣe, á jẹ́ pé tó bá jẹ́ haram gan, wàá padà ṣe kí ni, wàá kó sí i torí pé ó tiẹ̀ ní tìjú Ọlọ́run tó bẹ́ẹ̀. Ká wá padà sórí ọ̀rọ̀ perfume. A ti mọ̀ yí pé ọtí haram ni, ṣùgbọ́n tó bá ti dénú perfume, àwọn nǹkan kan bẹ táwọn afáǹpẹ ní hukmul istihala. Istihala ni pé tí nǹkan bá ti kú ní position kan tó ti bọ́ sí position míì, ìdájọ́ rẹ̀ ó ṣe kí ni o, ìdájọ́ rẹ̀ ó yàtọ̀. Ìdájọ́ rẹ̀ ó yàtọ̀. Ní ọjọ́ kan, anabi sallallahu alayhi wa sallam, anabi wọlé, ó wá bí lọ́wọ́ ìyàwó Aisha radiyallahu anha, ǹjẹ́ nǹkan kan bẹ tí a lè jẹ láàárọ̀ yìí? Aisha ni ah radiyallahu anha, kò sí nǹkan kan. Ntí ó kàn wá ń lé òun náà ni pé Bàrírọ́ tó jẹ́ ẹrú tá a ti sọ di ọmọlúàbí, àwọn kan fún un ní nǹkan kan tí wọ́n fi ṣe sọ́dákọ̀ fún un, wọ́n fi ṣe sàárà fún un. Oúnjẹ yẹn ló wà ńlẹ̀, mi ò mọ̀ bóyá àwa lè ṣe kí ni o, a lè jẹ nínú ẹ̀ torí pé ṣe tó lè jẹ tán. Ànábì ní gbé wa, a lè jẹ nínú ẹ̀ torí pé sọ́dákọ̀ òní ó jẹ fún Bàrírọ́, ànábì ó sì gbọdọ̀ jẹ sọ́dákọ̀. Látọ̀dọ̀ Bàrírọ́ sí sọ́dákọ̀, hadiya ni ó ṣe kí ni o, ni ó jẹ ẹ̀bùn ni, gift ló máa jẹ, torí pé Bàrírọ́ ò sí ní position tó lè fún ànábì ní sọ́dákọ̀. Lápèjúwe, tẹ́ bá fẹ́ fúnyàn ní owó ń sìn, ẹni tẹ́ fẹ́ fún lówó ọlọ́rọ̀ ni, bóyá òun ló máa ń support yẹ fún business yẹ, Olóbó sanwó ilé rẹ̀ tó fi parí, olóbó sanwó iléèwé rẹ̀ tó fi parí skul. Ó wá travel, ó wá dé, ó wá bá ara nǹkan bọ̀. Èyí tó bùn tó fẹ́ gbé wá fún yẹn, ṣé ẹ̀bùn ni àbí sàárà? Ṣẹ́bùn ni àbí sàárà? Ẹ̀bùn. Kí ni Lárúbáwá ẹ̀bùn? Àdíyà àbí hibà. Kí ni Lárúbáwá sàárà? Sọdakọ. Irú ẹni yẹn só lè fún ní sàárà? O sí position tó lè fi fún ní sàárà. So in tó fún yẹ, kí ló fún? Ẹ̀bùn. Ṣùgbọ́n wọ tẹ́lómi bá dé, ká ní tó fẹ́ bùn ẹni yìí náà, ká náà bùn wọ́n náà gẹ́gẹ́ bí sàárà, ìwọ́ tọ́ sí lápèjúwe. Ṣùgbọ́n kò wọ́n fẹ́ fẹ́ nìyí pé ẹni yìí máa kí ló fẹ́ fún un, ó ti di kíni o? Ó ti di hadiya, ó ti di hadiya fóun, ó ti di ẹ̀bùn. So nǹkan náà ni, ṣùgbọ́n dájọ́ rẹ̀ ti ṣe kíni, ó ti yàtọ̀ nítorí pé ó ti ń tàtọwọ́ dé ọwọ́. Fún Bàrírà sọ́dákọ̀ ni, látọ̀dọ̀ Bàrírà sànàbì hadiya ni, àbí? So bẹ́ẹ̀ náà ni ìdájọ́ ọtí yìí, istihala ti ṣẹlẹ̀ torí pé ọtí tó wà nínú pẹ̀fúmù yìí ṣe ọtí nìkan. Ọtí tó wá wà ń bẹ sóṣè mu, sóṣè mu, sáà máa mu pẹ̀fúmù ni, à ṣe kí ni o, à ń apply rẹ̀ sí ara ni. Nítorí náà kò sí láì fi ń bẹ̀ ká lo pẹ̀fúmù tí alcoholic, tó bá ní alcoholic content. Ṣé ìdájọ́ yẹn ti yé ń sìn? Níjọ́ kan, ìyá wa Maimuna radiyallahu anha, ìkan nínú àwọn ìyàwó ànábì ní sallallahu alayhi wa sallam. Wọ́n wá fẹ́, ó ní ẹran kan tí ń sìn, ó ń sìn àwọn ewúrẹ́. Ìkan wá kú nù wọn. Ó wá mú ẹran yìí, ó ní kan lọ sọ́nù, wọ́n wá ń wọ́ lọ, wọ́n ń wọ́ lọ, wọ́n fẹ́ lọ sọ́ nù. Ànábì wa ń bọ̀ sallallahu alayhi wa sallam. Ó wá rí ẹran tí wọ́n ń wọ́ lọ pé, ah, ẹ fẹ́ lọ lè sọ́nù ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló tẹ́ fẹ́ lọ lè sọ́nù? Innaha mayta, ó ti kú. Ó kúkú jífà, wọn ò ríbi ṣe kíni, wọn ò ríbi dúnbù rẹ̀. A sì gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jẹ. Ànábì wa ní hala akhadhtum ihabaha, ẹ ṣe yọ àwọ̀ rẹ̀ kẹ́ ẹ lò ó fún àwọn nǹkan tẹ́ ẹ bá lè lò ó fún. Ànábì innaha mayta, òkú bẹ́ńtẹ́ ní. Ọlọ́run ti sọ ní Al-Qur'an Al-Karim inú Suratul Maida ayẹlẹ́ kẹta, Ọlọ́run hurrimat alaykumul mayta, haramu ni gbogbo tó bá ti kú fúnra ẹ̀, òkú bẹ́ńtẹ́ haramu ni. So àgbọ́yé táwọn ìtàwọn náà ní yẹ táfẹ́ lọ lè ṣe kíni sọnù. Ànábì wa ní ẹyọ àwọ̀ rẹ̀. Ànábì òkú bẹ́ńtẹ́ ní. Ànábì wa ní innama hurrima àkìlúha, jíjẹ rẹ̀ lọ́lọ́run ṣe kíni ló ṣe léèwọ̀, òun ló ṣe ní haram. Jíjẹ rẹ̀ ni ẹ lè mú awọ rẹ̀ kẹ́ yọ, kẹ́ fi kẹ́ pọ́n tani, tá bá ṣe tani, kẹ́ fi ṣe nǹkan ìlò, kẹ́ fi ṣe bàtà, kẹ́ fi ṣe bẹ́ẹ̀tì, kẹ́ fi sásọ, kẹ́ fi ṣe fìlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè lu gbogbo ní tẹ́ bá lè mú lára tó kù yìí kẹ́ fi ṣe é, kẹ́ má jẹ́ waste. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe kíni o, ẹ gbọ́dọ̀ jẹ́. Tẹ́ bá rí tẹ́ fọtí náà ṣe ní tí ó ṣe yà láǹfààní, kódà kan náà máa ń fi ọtí sí dìtọ̀ àbí àtàwọn antiseptics kọ̀ọ̀kan tó máa ń ṣe, gbogbo eléyìí kì í ṣe téèyàn lè mú ni nínú nǹkan ìlò ni. Sáà fọtí kí àgbo ọkàn ara wa ẹmu díẹ̀, ọkàn díẹ̀ náà ni ọkàn ara tá sí pé wọ́n ní máa ń jó ṣiṣẹ́, àbá ọ̀rá mú snap díẹ̀, ọkàn ara mix ẹ̀ máa gbé mu. Tó bá mu kò bá mu. Rasulullah sallallahu alayhi wa sallam ó ní ma askara kathiruhu faqaliluhu haram. Gbogbo tó bá jẹ́ pé tẹ́ ẹ bá mu lọ́pọ̀ tí ó mú yín máa hún ríra, kékeré rẹ̀ náà ó ti di kíni o, haram. Tó bá jẹ́ pé ẹ mú lọ́pọ̀ tí yóò máa hún ríra, tí yóò máa ṣe kàtàkàtà, ìyẹn ni pé ọtí ni, kékeré rẹ̀ náà di kíni o, haram. Lẹ́yìn ìgbà táwa ṣe mọ̀kọ́dímà yìí tán, káwa bọ́ sínú títà kátàkárà halali tó wà ń bẹ àti haram. Àwọn nǹkan méjì kan wà mo fẹ́ ká mú lọ́wọ́ nípa ọ̀rọ̀ kátàkárà halali ń bẹ àti haram. Àkọ́kọ́ nínú ẹ̀, àwọn kan yìí náà ń pè ní business ethics in Islam. Business Ethics in Islam. Àwọn ẹ̀kọ́ àdáàb tí gbogbo ẹni tí ó bá kópa níbi kátàkárà tó gbọdọ̀ ṣe kí ni o, tó gbọdọ̀ mọ̀, tó sì gbọdọ̀ lò. Ọ̀ràn yẹn sì ni ká lo àwọn ethics wọ̀nyí. Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni ká ṣọ́ àsìkò ìrun, ká má jẹ́ kí kátàkárà kó gba ìrun ní ọwọ́ wa. Torí pé ntọ́lọ́ nítorí ẹ̀dá wa, òun ni ká ṣe kí ni o, ká wá jọ́sìn fún un. Àsìkò tá a lò tá a fi ṣe kátàkárà tá a ń fún wa lásìkò òun Ọlọ́run. Àlàáfíà tá a fi jòkó ti ọjà wa tá a ń fún wa lásìkò náà Ọlọ́run. Àwa gbọ́dọ̀ jẹ̀bi Ọlọ́run náà. Ntọ́lọ́run bí lọ́wọ́ wa, ntá fi kírun bóyá kò lè ju ìṣẹ́jú 10 náà lọ tá fi kírun. Ìṣẹ́jú 15 ó pọ̀ ju bíi 20 minutes wàá ti lọ, wàá ti dé padà. Ntọ́lọ́run bá kọ fún ọ pé yóò jẹ títí ẹ, wàláhì yóò jẹ tiẹ, kódà kó o bá ń sá fún. Kódà kó o máa sá fún, tọ́lọ́run bá ti kọ pé nǹkan títí ẹ ni yóò jẹ títí ẹ. Kì í ṣe pé ah máa ní kí n lè kú òǹjọ ọjà yìí nísìnyí, Ọlọ́run ló mọ iye thousands tó lè bọ́ ọmọ mi lọ́wọ́. Tí thousands yìí ò bá bọ́ mọ́ lọ́wọ́, tó bá wá jẹ́ pé o náà síbi àgbà náà ń kọ́, kó o kó thousands yẹn jọ, kó o máa wá náà sí hospital fọmọ, àti kó o má rí thousands yẹn kó jọ, Ọlọ́run sì máa fi àárẹ̀ sí àwọn ọmọ rẹ̀. Èwo ló wá pé nínú méjèèjì? Ọlọ́run ní gbogbo nǹkan wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀sìn làwa sọ ní òun láyé. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò torí nǹkan kan dé ènìyàn àti àlejànú o. Bí kì í ṣe pé ká wá ṣe kí ni? Wọ́n wá jọ́sìn fèmí Ọlọ́run. Ẹ̀sìn làwa sìn láyé. Gbogbo owó tó kójọ náà mélòó ló ń nà nínú ẹ̀? Ṣèbọ́ ọmọ náà ló ń kó ló ń ná fún, ẹbíyàwó náà ló ń ná fún, ẹbí mọ̀lẹ́bí náà ló ń ná fún. Ìjọ tó ti ń pa mélòó ló ń ná fún ara rẹ̀ nínú ìlú ẹ̀? Mélòó pàṣẹ́ntéèjì ní ogun tá a kójọ, kí ni pàṣẹ́ntéèjì tá a ná fúnra wa? Ìborí ọmọ náà ní lọ, ìborí aya náà ní lọ. Tó bá tún wá kójọ tó pọ̀, tọ́lọ̀ tún ní o tún láti jẹsẹ́kù, o tún wá fi kọ́lé ilé tó kọ́ náà, àwọn ní ògbè yẹn tí báwọn tí ó jogún rẹ̀ náà ni. Ẹ̀mí ilé ó gùn jù wọ́n tó kọ́ lọ. Ẹ̀mí ilé ó gùn jù wọ́n tó kọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wà náà lágbé family house dàgbà. Àwọn tán kọ́ ń bo náà wà, wọ́n ti lọ. Ìdí wọn náà ń kọ́ lọ́wọ́ wọn, àwọn tó jogún náà ní wọn ò ní sin ọ sínú ẹ̀, torí wọ́n yé síyàn sínú, wọ́n yé síyàn sílé nínú Islam. Ìtẹ́ ni wọ́n gbé ọ lọ, ibi tí o ti sílé kankan, tí o sí kọ́fà kankan, ìgbà ni wọ́n sìn ọ sí nígbẹ̀yìn. Ọlọ́ni yá ayọ̀ alladhina amanu, Suratul Munafiqun, la tulhikum amwalukum wala awladukum an dhikrillah. Ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ má jẹ́ kí ọrọ̀ yín, mo fẹ́ digbá, mo fẹ́ dọ́gbọ̀n, àbáwọn ọmọ yín, ẹ má jẹ́ kí wọ́n kọ́ dí yín níbi ìrántí Ọlọ́run. Wa man yaf'al dhalika, ẹni tọ́mọ rẹ̀ bá lè kọ́ dí níbi ìsìnlọ́run, àbí kátàkárà òun ló kọ́ dí, ló ṣe ìdíwọ́ fún tí ò fi níbi ìsìnlọ́run, Ọlọ́run ní fa ulaika humul khasirun, wọ́n ṣòfò lọ́run o, wọ́n ṣe òfò lọ́run o. Gbogbo ẹni tó bá jẹ́ pé kátàkárà òun ló ṣe ìdíwọ́ fún tí ò fi rí gbèsè lọ́run, Ọlọ́run ní yóò ṣòfò lọ́run o. Suratul Munafiqun náà nìyẹn. Ibi àyà yẹn, Ọlọ́run ní la tulhikum amwalukum, ẹ má jẹ́ kí kátàkárà owó yín ó ṣèdíwọ́ fún yín. Ìyẹn sábà apply sáwọ ọkùnrin, torí pọ́kùnrin ní sábà máa ń wá owó jùlọ, ká lè fi tọ́jú àwọn ọmọ, ká lè fi tọ́jú àwọn obìnrin. Wàlá àwòládùkún, ọmọ yìí ń sábà apply sí àwọn obìnrin, torí pé àwọn obìnrin ọwọ́ wọn ni ọmọ sábà máa ń ṣe kí ni o, ni ó wà. Ó lè sún wọn nígbà míì, màá tọ́jú ọmọ, màá change diaper, màá pọ̀n, mo jẹ́ kí n ṣe kíní, ìgbà gbẹ́gbẹ́, ìgbà tó fẹ́ ṣe kíní, àsìkò ọ̀run tó wọ́n ah ọmọ yóò ti ṣe kí n gbà rẹ tó mo fẹ́ sùn o, wàláì kódà látò lè kún. Ẹ mọ́jọ́ ó ṣèdíwọ́ fún yín o níbi ìjọsìn fọlọ́run. Àmúwálòkun, mo fẹ́ digbá, mo fẹ́ dọ̀gbọ̀n, owó, òwò, ẹ mọ́jọ́ kó ṣèdíwọ́ fún yín o. Wàlá àmúwálòkun, àbáwọn ọmọ yín, àǹdíkìrìlá tẹ̀ wá nífi sílọ́hún. Ọlọ́ọ̀lẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ yóò ṣòfò lọ́rùn o. Kọlọ́mọjà ṣòfò. Ọlọ́run ròyìn àwọn àkàndó Al-Qur'an Al-Karim ní Suratu Nur.
Aya 37, ọlọ́ni rijalun la tulihim tijaratun wala bay'un an dhikrillah. Àwọn èèyàn gidi, rijal, èèyàn gidi ni wọ́n. Àwọn wo? La tulihim tijaratun wala bay'un an dhikrillah. Owó kátàkárà kìí ṣe ìdíwọ́ fún wọn rárá níbi ìrántí Ọlọ́run. Wa iqamis salah, àbí níbi ìkírun ni, wa ita ìzàká, àbí níbi ìyọ zakati ni. Nǹkan kan owó wọn ò kí ń ṣe ìdíwọ́ fún wọn. Kí lọ́lọ́run pè wọ́n? Rijal, àwọn èèyàn gidi ni. Lọ́jọ́ Júmọ́à, ìgbà yẹn la lè fẹ́ ní the time jù àwọn àsìkò yòókù lọ tá a lò ní mọ́sálásí. Torí pé a ní láti gbọ́ kútúbà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Dandan ni ká gbọ́ kútúbà. Tó bá ló gbọ́ kútúbà àti kútúbà àti irun, fún àpèjúwe lọ́dọ̀ wa, a lò wákàtí kan, ó kéré tán níbi 50 minutes lọ́dọ̀ wa. Bó ṣe wá lọ́pọ̀lọpọ̀ àyè náà nìyẹn. Kó tó wá lè fi ọjà rẹ lẹ̀ fún wákàtí kan yẹn, sẹ̀ǹkóhùn tó yàtọ̀ sí zúrì tó jẹ́ pé bíi 10 minutes, 20 minutes wàá lọ wàá dé. Dandan sì ni kó o kírun jímọ̀, ọ̀ranyàn ni kíyàn kírun jùmọ̀, ọ̀ranyàn ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní aljum'atu haqqun wajibun ala kulli muslimin illa arba'a. Kákírun jímọ̀ ọ̀ranyàn ni fún gbogbo mùsùlùmí àyàfi ìran èèyàn mẹ́rin: obìnrin, ọmọdé, aláàárẹ̀, elérìn àjò. Àwọn tí irun jí sí yúrùn jọ ọ̀ranyàn fún ni. Gbogbo àwọn yòókù àgbọ̀rọ̀ kírun jùmọ̀. Ọlọ́run fi ní suratul jumu'a, Ọlọ́run ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillah. Tí wọ́n bá ti pèrún jọ jímọ̀, ẹ̀yìn tí máa lọ síbi ìrántí Ọlọ́run, ẹ lọ gbọ́ kútúbà. Wadharul bay' kátàkárà ẹ ṣe kí ni? Ẹ gbé jù sílẹ̀, ẹ gbé jù sílẹ̀. Tí wọ́n bá ti lè pèrún jọ júmọ̀, ìrun àkọ́kọ́ ni ẹ gbé kalẹ̀, ẹ gbé irun gbogbo tẹ́ ẹ bá ń ṣe ẹ filẹ̀. Àwọn àfáà ní gbogbo téèyàn bá ń tà àbẹ́yàn ń rà lẹ́yìn ìgbà tí wọ́n ti pe ìrun ẹlẹ́ẹ̀kejì níjọ́ jímọ̀, haramu ni. Owó tó pa yẹn haramu ni, èyí tó ń rà yẹn haramu ni. Tí wọ́n bá ti lè pe ìrun ẹlẹ́ẹ̀kejì níjọ́ jímọ̀, ọlọ́ni ẹ̀fìn tẹ́ ẹ̀ bá ń ṣe ẹ̀fílẹ̀. Ọlọ́ni dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Wàláhì, kẹ́ ẹ fi títà rírà sílẹ̀, kẹ́ ẹ lọ lè gbọ́ kútúbà, kẹ́ ẹ kírun, olólóore fún yín tó bá jẹ́ pọ̀rọ̀ yìí yín ni. Ó ní nǹkan kan tọ́lọ́run fi pamọ́ fún yẹn ni. Ó lóore kan tí yẹn máa rí ń bẹ̀, ó ní àlùbáríkà tí ń bẹ̀ ń bẹ̀, kéèyàn fi nǹkan tí yẹn ń ṣe ńlẹ̀ nítorí pé àsìkò òórùn ṣe kí ni o, òtítọ́. Idha qudiyati s-salatu fantashiru fil ard wabtaghu min fadlillah wadhkuru Allaha kathiran la'allakum. Ọlọ́run wa bá wọn àkàwé wá idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha. Àbátúndé kátàkárà báyìí wọ́n sì dà lọ síbẹ̀, wọ́n parí ànábì tì. Qul ma inda Allahi khayrun mina lahwi wa mina tijara wallahu khayrur raziqin. Ní tó wà lọ́dọ̀ Ọlọ́run, èrè tẹ́ jẹ́ bí kẹ́ ẹ dá Ọlọ́run ọba lóhùn, wàláhì ó lóore ju òwò tẹ́ ń ṣe tí ò jẹ́ aráyè ṣe títí Ọlọ́run yẹn lọ. Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ mú lọ́wọ́ lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ń tá a bá fẹ́ fi ṣòwò níbi kátàkárà wa, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan halal, kìí ṣe nǹkan haram. Ẹ̀yin náà ti fún mi lápèjúwe tó pọ̀ nípa nǹkan tó jẹ́ haram. Wọ́n á pèjúwe ní Suratul Maida, ayẹlẹ́ kẹta, ọlọ́ni hurrimat alaykumul maytatu wad-damu wa lahmul khinzir. Haramu la ṣe fún yín òkú bente, ẹ̀jẹ̀ àti ẹran ẹlẹ́dẹ̀. A gbọ́dọ̀ fi tó bá ti kú fún rẹ̀ ká máa fi ṣòwò. Ẹ̀jẹ̀, àwọn kan máa ń ta kíní kan tó máa ń fi ẹ̀jẹ̀ ṣe. Ṣé dọ́ǹbọ̀rọ̀ ni? Haramu ni kíyàn jẹ dọ́ǹbọ̀rọ̀. A gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, a gbọ́dọ̀ jẹ. Walahmul khinzir, ẹran ẹlẹ́dẹ̀, a gbọ́dọ̀ jẹ. Gbogbo nǹkan bá fi ẹran ẹlẹ́dẹ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe kíní o, a gbọ́dọ̀ jẹ. Bàbá fẹ́ jẹ foreign food, ká máa kà á dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pákéjì ẹ̀ wá, wọn ò bẹ̀rù Ọlọ́run. Wọn á máa lo nǹkan míì lára ẹlẹ́dẹ̀ láti fi ṣe. Gbogbo nǹkan bá fi ṣe lára ẹlẹ́dẹ̀, tán bá lè mú lára ẹlẹ́dẹ̀, kò sí bó ṣe wù ú lè kéré mọ́. A gbọ́dọ̀ jẹ nǹkan náà, torí a gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀, a gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀.
Kọ́lá tá bá fi òróró ẹlẹ́dẹ̀ dín àkàrà, tá a lè jẹ àkàrà náà, haramu ni, a gbọ́dọ̀ jẹ. Nínú Suratu Maida yìí kan náà, ọlọ́ni wa ma allamtum minal jawarihi mukallibin. Ààrẹ làwọn àfáà ti mú pé àwọn carnivores èèyàn kì í jẹ wọ́n. Ànábì sallallahu alayhi wa sallam ó ní kullu dhi nabin mina sibaa fa akiluhu haram. Gbogbo tí ó bá ti ní eyín ọ̀gàn nínú àwọn ẹranko abìjà, haramu ni kẹ́ jẹ. Gbogbo tó bá ti ní kíni eyín ọ̀gàn nínú àwọn ẹranko abìjà. Àwọn ẹran wo náà ń pè ní ẹranko abìjà? Àwọn ẹran tó wà predatory, àwọn carnivores. Ẹ fi mi lẹ́ example: lion, kìnìún, tiger, leopard, ìkòkò. Sáà lè jẹjò? Sáà lè jẹjò? A gbọ́dọ̀ jẹjò. Sáà lè jológbò? Sáà lè jajá? A gbọ́dọ̀ jẹ. Crocodile, a lè jẹ. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ànábì ní kullu dhi nabin mina sibaa fa akluhu haram. Haramu ni, a gbọ́dọ̀ jẹ. Àwọn àfáà lára ní sọlọ fún ní ká má jẹ, bóyá lára ẹ̀ ní pé àwọn ẹranko wọ̀nyí tí wọ́n jẹ́ ẹranko abìjà, wọ́n wà aggressive, wọ́n á máa lé nǹkan ẹlẹ́mìí míì, wọ́n á pa túláàsì, wọ́n á gbá wọn. Táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn nǹkan wọ̀nyí, àwa náà ó ṣe kí ni? Àwa aggressive. Ẹlẹ́dẹ̀ ń títí ẹ̀, òun ò lójú tí kò ọ̀bùn ni, kò lójú tí. Lẹ́yìn bá ti ń jẹ ẹlẹ́dẹ̀ jù, kọ́lá àwọn lè máa kíìsì ìyàwó rẹ̀ níwájú rẹ̀, ó sì máa tún rẹ́rìn. Ẹ̀ aláwọn òyìnbó sì máa ń ṣe ni. Àbẹ́ẹ̀rí wọn ni láwọn tó ń jẹ ẹlẹ́dẹ̀. Ọkùnrin ọ̀rẹ́ rẹ̀ ó bá ìyàwó rẹ̀ ní ọwọ́, wọ́n tún ṣe kí ni? Yóò tún hug ẹ̀ níyàwó rẹ̀. Kódà tó fi ní, ó tún fún ní spec láàyè. Subhanallah. Níyàwó níyàwó, ọkọ rẹ̀ ó sì wà ń bẹ̀. Tútù ó wà ń bẹ̀ máa máa máa. Ó sì nọ́mà sí wọn. Wọ́n sì máa hug ara wọn. Bí yóò ṣe máa ṣe nìyí. Bí ìṣe ẹlẹ́dẹ̀. Àwa àmọ́ rísìn tó lọ́n fi ní a máa jẹ nǹkan àbá àmọ́, à ń láti ṣe kí ni o, à ń láti jìnnà sí. Inú Suratu Maida bákan náà, àyà 90 àti 91, ọlọ́ni ya ayyuhal ladhina amanu innamal khamru wal maisiru wal ansab wal azlam rijsun min amali shaytan fajtanibuhu la'allakum tuflihun. Nǹkan mẹ́rin Ọlọ́run kọ̀ǹdẹ́mù ẹ̀. Ọlọ́run ní ẹ̀gbin ní nǹkan wọ̀nyí. Kódà iṣẹ́ èṣù ni. Ìwọ tó o bá ń ṣe, ọmọ ìyá èṣù ni ẹ́. Èṣù gan ni wọ́n náà. Iṣẹ́ èṣù làwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin náà. Al-Qur'an Al-Karim lélẹ̀ yìí o. Kí ló àkọ́kọ́? Innamal khamru, ọtí. Gbogbo orúkọ tẹ́ ẹ̀ bá wò lè pè é. Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì tí gbẹ̀yìn ayé bá dé, àwọn kan bẹ tí wọ́n sọ ọtí di ẹ̀tọ́ pẹ̀lú pé wọ́n máa sọ ní oríṣiríṣi orúkọ. Gbogbo tó bá ti jẹ́ intoxicant, ọtí ni. Amú ni o, afá ni o, ajẹ́ ni o, ọtí ni. Àgbọ̀mìyé, gbogbo tó bá lè jẹ́ intoxicant, amú ni o, afá ni o, ajẹ́ ni o, kí ni nǹkan náà? Ọtí ni, khamuru ni. Torí pé ntẹ́lómi mà ní khamuru ni tá a bá ṣe kí ni? Ọtí tá a bá mu. Tó o bá fa igbó náà, kí ló máa ṣe? Ojú ló máa wo bìnàbìnà. Wàá rò pé ojú gan wàá máa feel high. Ọtí ni igbó náà, khamuru ni. Kullu ma khamarol akla. Tó bá jẹ́ pé òfà náà ni àbò jẹ́ bí àwọn hard drugs, ẹ bá ń dákọ̀ àwọn drug yẹn. Tornado, tramadol, cocaine, Colorado. Ẹ máa ń pa ẹ̀ gan. Ìlú Èkó la wà, ẹ ṣeun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí ni ìdájọ́ rẹ̀?
Haram. Haram. Yálà o fà á ni o, o jẹ ni o, o mú ni o, o kàn kó jẹ ni o bí oúnjẹ tó bá ti mọ ohun rírà, haramu ni nǹkan náà. Hamuru ni nǹkan ẹlẹ́ẹ̀kì tó lọ́n dàpọ̀ ń bí ayà yẹ wal maisir, tẹ́tẹ́, gambling, tẹ́tẹ́, Naija bet, kí ni ìdájọ́ rẹ̀? Haram. Ginger bet, kí ni ìdájọ́ rẹ̀? Haram. Èwo tún ni? Sure bet, kí ni ìdájọ́ rẹ̀? Bàbá àjẹ̀bú, kí ni ìdájọ́ rẹ̀? Haram. Kí ni túmọ̀ haram? Ìjìyà ń ṣe kí ni? Gbogbo ẹni tó bá wà nù Naija bet, tí bá ń ta bàbá àjẹ̀bú, tí bá ń ṣe ginger bet, tí bá ń ṣe sure bet, yóò jẹ ìyà. Inú kó jẹ́ láyé ń bí, àbí kó jẹ́ nínú sàárè, àbí kó jẹ́ níbo, kó jẹ́ lọ́run. Ṣùgbọ́n yóò ṣe kí ni? Yóò jẹ ìyà. Àyàfi tó bá ṣe kí ni? Tó bá túbá lókù. Àbí tó bá ní ìṣe máa ń gbà tá ti sọ inú àwẹ̀ tí ẹ̀ wá là wá yìí, èmi náà bá wọn ta tẹ́tẹ́ mọ́, ìyìn ta bàbá àjẹ̀bú mọ́, ìṣe Naija bet mọ́, ìyìn bá wọn mú gbogbo àwọn hard drugs yìí mi mú mọ́, mi mú cocaine mọ́, mi mú ice mọ́, àbí kílẹ̀ tó ń pè orúkọ tó bá wò lè jẹ́, mi mú kankan bẹ̀ mọ́. Colorado, tó bá ti lè túbá, Ọlọ́run á ṣàforíjì fún mi, kọ́lọ́n kó ṣàforíjì fún gbogbo wa. Wal maisir ni wal ansọ́ọ̀b nínú àyà yẹn, ansọ́ọ̀b jámù nasbu nìyẹn àbí nasọ́b? Kí nìyẹn? Gbogbo ń ta jámù nọ́sọ̀bù, gbogbo ń ta bá lè gbé kalẹ̀ tá a gbà pé nǹkan yìí ó ní supernatural power láti ṣe nǹkan kan fún mi, ansọ́ọ̀bù nìyẹn. Àwọn kan máa gbé ère, yóò dà gẹ́gẹ́ bí èèyàn, wọ́n fojú sí, wọ́n fi mú sí, wọ́n fẹnu sí, ojú tí ò lè fi rínà, ẹnu tí ò lè fi sọ̀rọ̀, wọ́n tún máa wá pa nǹkan fún, wọ́n tún máa wá kúnlẹ̀ fún sẹ́yìn náà kẹ́ ẹgbẹ́ ni. Ànsọ́ọ̀bù nìyẹn. Ẹlòmíín náà wá náwọn nùsùlù lé tí ò jọrú eléyìí. Tá bá fún ọ ní kinní kan pé kó o fi kọ́lé fún ìsọ́, àbá fún ọ ní kinní kan kó o máa jù sápò fún ìsọ́, àbá fún ọ ní kinní kan kó o máa fi sí ṣọ́ọ̀bù rẹ kó máa jẹ́ awọ́rò, àbá ní kó o máa fi sínú àpò rẹ kó lè máa jẹ́ àwúre àbí mẹ́dàrí kan. Sọrí gbogbo nǹkan gbélé ọlọ́wọ́ ló ṣubú nìyẹn. Òòṣà ni, òòṣà òní, idols ni, haramu nínú Islam kéèyàn gbọ́kàn lé nǹkan kan míì yàtọ̀ sí Ọlọ́run. Tó bá ti lè gbà pé natural thing ó ní supernatural power, nǹkan yẹn ti di kíni mọ́ ọ lọ́wọ́, ó ti di haram, ó ti di nusub mọ́ ọ lọ́wọ́. Ó tún wá worse tí wọ́n bá ní kó o máa ṣe rituals kan fún nǹkan kan yẹn. Kíní tó fi síbi tó rí mọ́lẹ̀ nílé rẹ̀ yìí, ọ̀sẹ̀ọ̀sẹ̀ wàá máa pa adìẹ o, oṣooṣù wàá máa pa ẹran o, ọdọọdún wàá máa tẹ̀jẹ̀ sílẹ̀ o. Kódà lómi ẹ̀jẹ̀ yẹn wọ́n ní kó máa ta sílẹ̀. Ah, ẹni tó bá lè tẹ ẹ̀jẹ̀ yẹn sílẹ̀ yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o, yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o. Tó bá lè pààyàn yóò ṣe rí ibú níwájú Ọlọ́run o. Ló ṣubú nìyẹn. Èyí tó fi kọ́ yẹn tó bá jábọ́, wọn náà ló mú tó fi kọ́ padà. Ta ni ń sọ́ra wọn nù ẹ̀yìn méjèèjì? Wọ́n sì ní ó máa sọ́lé rẹ̀. Ẹnìkan ń tíráfù bọ̀ láti Nàìjíríà, ó ti wá dé bí ìdá, ó fẹ́ wọ Kwara State. Ó wá ní ká sọ̀n kalẹ̀ àti Kaduna ní ti ń bọ̀. Kí ló dé? Báwọn náà sọ̀rọ̀ ká sọ̀rọ̀ ká ah, n ò tí ì parí ìrìn àjò òun. Kíní kan bẹ tẹ́ni tó ń bá fẹ́ tíráfù kó ń gbé tíráfù kó ń gbé sára tó ń fi ní lásídẹ́ǹtì. Ẹ̀rù wa ń bà pé ibi tí ní àjò kù yìí, à kó má jẹ́ pé ibi tó wọ́n ṣe kíni tó wọ́n ti lásídẹ́ǹtì nìyẹn. Ẹ dákun, tá ń sọ láti Kaduna dé bí ìdá? Sígbà láti bí ìdá dé Kwara lọ́wọ́ kú, tọ́lọ́wọ́ lè ṣe kíni, tọ́lọ́wọ́ lè sọ ọmọ. Tẹ́ bá ti wà fetish, èèyàn máa wà foolish.
Tó bá ti jẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń ṣe, babaláwo, oògùn, àwọn àfa, wọ́n ṣe kíní kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ́rùn, wọ́n ṣe eré ẹlòmíì ti fẹ́ lu níbi gbẹ́rẹ́, wọ́n sì kàn sí níbàdí, wọ́n sì kàn sí lẹ́sẹ̀, wọ́n sì lé. Kí ló ń kú fún bá? Kí nìkan tó ń ṣe káàkiri? Ìwọ náà wàá dà kí wọ́n ló dà fún ẹ̀ ń sìn. Àwọn tí wọn ò sí wọn bá ṣe ń lo láìfù tá ń ṣe táwọn practical nípa business wọn. Ìwọ mo fẹ́ kó dún, mo fẹ́ dọ̀gbọ̀n awọ́rò ẹ̀, mo fẹ́ ẹ mọ́dàrí kan ẹ̀ ṣe lè ẹ wọlé. Àwọn afa kan gbà yín, wọ́n kan gbà yín lágbàdànù lásán. Ó wo gbogbo ẹni tí ó bìlí gbogbo àwọn eléyìí ni. Ṣé báwọn òyìnbó ṣe ń ṣe business nìyẹn? Tọ́pọ̀lọpọ̀ wọn ń sóògùn ni, àbí wọ́n wà practical pé àwọn jòkó wọn ronú sí bó business, bó mo sì fẹ́ promote yẹ. Wọ́n lọ fún mentorship, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ṣe business. Ẹ wo ọmọ China náà, ẹ wo business Chinese ń ṣe. Wọ́n tó fẹ́ conquer wa gan nílùú wa pẹ̀lú business. Ẹ ogun tán kó wọlé, ẹ̀yin oògùn ẹ̀ kàn ṣe é ṣe é ṣe é kò níláárí. Oògùn ọ̀kà sì ní sára máa ń jẹ́ jù. Oògùn gidi kì í jẹ́ fún yàn. Oògùn ọ̀kà, torí pé ṣètánù fẹ́ kó dáa fún yàn tẹ́lẹ̀ yìí kàn fún oògùn tán yàn ni. Wọ́n bá wọn sògùn mọ́ ẹ̀ nídìí oògùn fáwọ́rọ̀ ẹ̀ nídìí awọ́rò ẹ̀ nídìí kẹ́ máa da àǹtú kan síbi tẹ́ ń tajà ẹ̀ nídìí àti máa so kinní kan mẹ́lẹ̀ ẹ̀ tí Ọlọ́run ti sọ lóṣòbù ni. Òkà wà ń bẹ̀, òkà àtajà. Ẹnìkan nìkan làwọn fún lókà Ànábì Sulaiman ẹ̀rí dídìrín látọ̀dún wo Ànábì Sulaiman lọ́nà wá fún ọ lókà rẹ̀. Níbo ló ti fẹ́ rí i? Gbogbo ẹ jẹ́ ká gbé ọkàn wa lé kíni o, ká ṣe kíni Ọlọ́run, ká wà practical bí business yẹ. Ẹnìkan ṣe mọ́fù dádúgbò kan ń tajà ni, ọjọ́ wa yá, kò dàbí tó ti wá tẹ́lẹ̀. Wọ́n sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé nǹkan ò dàbí nǹkan yíká yóò tẹ̀sẹ̀ lébọ̀ ni, yìí dúró lásán. Bọ̀ ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ múfù lọ síbòmí yìí, àdúgbò tán kó lọ, àdúgbò tọ́pọ̀lọpọ̀ àwọn yòó tí ì kọ́lé tán níbẹ̀ ni. Ibi tó ti ń bọ̀ tẹ́lẹ̀, ibi tí àwọn yẹn ṣe kí ni tí lé wà tó pọ̀ ní ṣẹ́dàkùn sójọra wọn. So nídìí ológun kan láti sọ fún ẹ pé àà n tó fà lélẹ̀ ilé yìí wà practical. Ṣùgbọ́n lómi gbogbo nǹkan ogun náà ni, òun náà ti di ogun jìmí. Àwọn fàdé yìí àdínì tẹ́lómi bá jáde nílẹ̀ báyìí, tí ẹnìkan bí mi pé ẹ dákun, tó ń bá ń jáde bọ̀ gbà tó ń bá ń jáde báyìí, tó ń bá lọ fún fàjírì, aláǹtakùn yóò ti tàwú kalẹ̀ bá mi ẹ̀ kí wọ́n ló kàn wọ́n pẹ̀lú aláǹtakùn, wàá sì fọwọ́ ká, wàá tún máa lọ́n títí ẹ̀. Ẹlòmíì tó ti ogun tó nìyẹn pé wọ́n ń sàsí nìyẹn, ìwọ nìkan wá ní wàá rẹ̀ tó wọ́n sàsí ma. Ẹlòmíì ni wọ́n ń lo ICT òun nígbà tí wọ́n bá rí lò jẹ́ bọ́ọ̀ lò ó ICT rẹ̀ kí ló èló ní bẹ́ẹ̀ nù ICT rẹ̀ ọ̀gá náà ń bọ̀ lò, èló ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ń bọ̀ lò. Gbogbo orí kíró rí ẹlòmíì kan dọ̀tí lásán. Ẹ já tún àkídà wa ṣe, ká súnmọ́ súnà, ká máa gbọ́ wá sí àwọn àfáà gidi, ká dúró tọlọ́hun, ká dúró tọlọ́hun. Aláǹtẹ̀kùn ẹlòmíì kò sígbà tó ń bá ti ń wọlé lálẹ́ báyìí, mùsùn dúdú kan òun kàn máa rí tó kàn máa ìgbà wo ni mùsùn sọ́ba máa rìn? Ẹtì dúdú àti funfun, ibi tó ọ̀nà ti ń rìn yìí wọ́n máa ń dalẹ̀ síbẹ̀. Àmọ́ àwọn tí wọ́n ṣe kí ni tí wọ́n jẹ lọ ni, ṣùgbọ́n wọ́n tó yẹ kó gbogbo agbáyé rẹ̀ báyìí ogun náà ní gbogbo kan wọ́n tó lé ọ débẹ̀ náà nìyẹn. O wà ní nísìmí láyé títí tó bá sókò ní rọrùn sùn, torí pé ó rí mùsùn dúdú kankan tó wọlé. Nígbà tó fẹ́ jáde, mùsùn funfun ló tó rí. Wọ́n máa ti ń rí gbogbo ìgbà tó bá fẹ́ wọlé báyìí dúdú ni máa rí, tó bá fẹ́ jáde báyìí funfun ni. Ó lè jẹ́ papọ̀ àtàbò ni wọ́n. Wàá tún yẹn wàá rí sí i. Lọ́sùbù wàlẹ̀ aslam àti àwọn nǹkan divination, àwọn táwọn máa fi yẹsẹ́ wò náà ń pè ní aslam. Kéèyàn máa yẹsẹ́ wò ẹ̀dákẹ́ bá wọn wò Abdullahi àti Khadija tó fẹ́ fẹ́ra wọn yìí síra wọn papọ̀. Gbogbo àbá àti bá ń ṣiṣẹ́ iṣẹ́ wò, iṣẹ́ ìsù ni wọ́n ń ṣe, àfi ìsù ni wọ́n wòye sàfọ̀ Ọlọ́run. Gbogbo ẹ tí bá máa ń ṣe Yẹ̀mí wò, àtẹ́lẹwọ́ ní ń lò ní o, omi ní ń wò ní o, tẹ̀sùbá ní ń lò ní o, yẹ̀pẹ̀ ní ń tẹ̀ ní o, ìràwọ̀ ní o, àfi sùn gbogbo àwọn ìsàfọ̀ Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam wọ́n man ata arrafan fasa'alahu an shay lam tuqbal lahu salatu arba'ina yawma. Gbogbo ẹni tó bá lọ sọ́dọ̀ àwọn Yẹ̀mí wò, ó wá béèrè nǹkan kan lọ́wọ́ wọn fún 40 days, Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ó sì gbọ́dọ̀ mọ́kì, Ọlọ́run ní san ẹlẹ́sìn rẹ̀ 40 days, ó máa kí Ọlọ́run sì ní gbà, torí pé Ọlọ́run ọba ń bínú sí i, àbí tó bá tú bá lókù.
Istikhara mùsùlùmí máa ń ṣe. Istikhara ni pé nǹkan rú mi lójú, nínú fìlà araka méjì, kàfátíà, àsúrà tó bá wù ọ́, tó bá sálámà tán, àdúrà kan wà tánà bìnrin ká ṣe. Sallallahu alayhi wa sallam. Ìrí Ọlọ́run, wọ́n ló mọ o, èmi ò mọ, wọ́n ló lágbára, mi ò lágbára, fi agbára rẹ fi yàn fún mi. Tọ́ mi sọ́nà. Ọlọ́run tó bá jẹ́ pé kí n ṣe nǹkan, wàá dákọ̀ nǹkan náà, bóyá kí n fẹ́ lágbájá ọmọ lágbájá yóò lóore fún mi inú ẹ̀sìn mi, ayé mi, àtàtìbọ̀tán mi, yóò ṣeé ṣe kó o fàlùbáríkà sí. Tó bá jẹ́ pé kí n fẹ́ lágbájá ọmọ lágbájá, aburú ni ó jẹ́ fún mi nínú ẹ̀sìn mi, láyé mi, àtọ̀run mi, lè jìnnà sí mi, lémi náà jìnnà sí, èyí tí ó bá wá lóore, ibi tó bá wá wà, wá darí rẹ̀ wá bá mi. Àdúrà náà nìyẹn, ẹ bá àdúrà náà ṣe dáa tó. Istikhara tí yẹn máa ń ṣe tí nǹkan bá rúyàn lójú nìyẹn. Èyí lọlé àwọn Yẹ̀mí wò. Gbogbo àfáà tí ń ṣiṣẹ́ Yẹ̀mí wò, iṣẹ́ haramu ni wọ́n ń ṣe. Suratul Maida mú kan, àyà 19. Ẹ wá rí àwọn àfáà nínú kọ́ídà ẹ̀sìn, òun náà ní pé Ànábì gan tiẹ̀ ti sọ sallallahu alayhi wa sallam. Inna Allaha idha harrama shay'an harrama thamana. Inna Allaha idha harrama shay'an harrama thamana. Tọ́lọ́run bá ti ṣe nǹkan kan léèwọ̀, nǹkan náà a lè kówó lé o. Ntọ́lọ́run bá ti ṣe léèwọ̀, a lè ṣe kí ni? A lè kówó lé. O lè sọ pé ìwọ ń titi ẹ o, o ò mutí torí pé haramu ni. Ìwọ kàn ń ṣe kí ni? Ìwọ kàn ń tà ni. Kí lànà bí sọ? Ó ní inna Allaha idha harrama shay'an harrama thamana. Tọ́lọ́run bá ti ṣe nǹkan kan léèwọ̀, ká kówó lé nǹkan náà, ó ti di kí ni o? O ò lè fi ṣe kátàkárà o. O ò lè fi ṣe haram, o ò lè fi tó bá jẹ́ haram, o ò lè fi ṣe business. O ò lè fi ṣe business. O ò lè ta ọtí o. Kò bá jẹ́ ìtàntànú gò ni, àbí ìtàntànú pẹlẹbẹ, ìtàntànú lẹ́dà, ìtàntànú agolo, èyí tí gbogbo tó bá lè máa fi ta, o ò gbọdọ̀ ṣe kí ni o? O ò gbọdọ̀ ta. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé o ò gbọdọ̀ mú. Kódà ò lè ṣiṣẹ́ nílé ọtí, o ò gbọdọ̀ bá wọn polú ọtí. O ò lè ṣiṣẹ́ nílé ọtí, o ò lè bá wọn polú nílé ọtí. Owó tó bá ń gbà gbogbo àwọn nǹkan wọ̀nyí, haramu lówó náà. Tó gbogbo tọ́lọ́run bá ti ṣe láàárọ̀, a lè ta o. Ọlọ́ni máa rọ̀yàn lọ́rọ̀ o. Ọlọ́ni wallahu khayru rasiqin. Ọwọ́ òun Ọlọ́run lárísìkí wà o. Ẹ bá ti dúró tọ́lọ́run, Ọlọ́run ó ṣe tìyàn náà yàn. Ọlọ́run ó ṣe tìyàn náà. Níta ẹ bá filẹ̀ lọ́nà halali, Ọlọ́run ó fún yín lọ́nà kíni o? Ní haram. Sọ fọlọ́run pé Ọlọ́run, wọ́n ní nǹkan yìí ò dáa, mo sì fẹ́ filẹ̀ nítorí tìrí Ọlọ́run. Èyí tí ó bá wá lóore, Ọlọ́run dákun wá ṣe kíni? Wá ṣe fún mi. Wá sì lè pọ́ Ọlọ́run ó ṣe fún mi. Gbogbo tá a bá filẹ̀ tó jẹ́ haram, a wá filẹ̀ nítorí tọlọ́run. Èyí tó jẹ́ halali tí ó lálùbáríkà, tí ó dáa ju èyí tá a filẹ̀ yẹn lọ, Ọlọ́run ó ṣe kíni o? Ọlọ́run ó ṣe fún mi. Bọ́lọ́run bá ṣe ṣe nìyẹn. Man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Ẹ bá ti páyọ̀ òun Ọlọ́run, Ọlọ́run wo sí iná fún yín. Ọ̀nà tẹ́ ẹ̀ wá ro kàn, òun ó ṣe kíni o? Òun mú àrísìkí òun wá bá yín. Lọ́nà tẹ́ ẹ̀ ro kàn, òun mú àrísìkí wá bá yín. Ìgbàgbọ́ la need. Ìgbàgbọ́. Ẹ pé ah, má ní kí n fi léyìí lẹ́sìn. Bóò ní ṣe rí bí máa tọ́jú ọmọ? Bóò làwọn ọmọ mi sì máa lọ sí skul? Bóò ní ṣe rí owó lẹ́sàn? Bóò ní kíní kan? Má ní kí n fi lẹ̀. Ìgbàgbọ́ ni o need. Ìgbàgbọ́ ni nígbà tó ní bóò yóò ṣe máa rówó léèwé san. Tó o bá fi àràmù rẹ lẹ̀, bóò ló ṣe máa rówó lé san? Bóò ló ṣe máa rí bí jẹ? Ṣé gbogbo àwọn tí wọ́n ń rówó iléèwé ọmọ wọn san, tí wọ́n ń rí owó ilé wọn san, táti ẹ̀ tó wọ́n á kọ́lé, tí wọ́n sì rọmọlúwàbí wọn ṣe, ṣé àràmù ni gbogbo wọn ń ṣe ni? Ká ní gbogbo èèyàn ń ṣe àràmù sí àwọn àìrí ni. Gbogbo ẹ̀dá pátápátá àràmù náà fi ń rí jẹbọ, kì í ṣe bẹ́ẹ̀. Ó kàn ń fìyà jẹra rẹ ni. Nítorí ṣe tí yóò lálùbáríkà, ó tún wá jẹ́yà lọ́rùn. Ó tún jẹ́yà lọ́rùn. Ẹlòmíì ó máa ta ọtí, òjò tún máa pa mọ́ bẹ́ẹ̀. Gbogbo òun jẹ́yà táyé.
Yàtọ̀ sí sìtọ̀run tó tún wá tún jẹ torí pé òun tọ́tí òun ta náà ò ní láárí. Ẹ mẹ́jà ṣe tó bá jọ mọ́ haram. Ẹ mẹ́jà ṣe tó bá jọ mọ́ haram. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn tó a gbọ́dọ̀ mú lọ́wọ́ níbi ọ̀rọ̀ kátàkárà, òun náà ní pé èèyàn máa ń yọ zakati ni o. Tọ́lọ́mbà ti lẹ́ka rówó kó jọ, èèyàn yọ zakati. Ntọ́lọ́n fi bú àwọn kan ní Al-Qur'an Karim nìyẹn o. Ọlọ́ni wailun likulli humazatin lumaza alladhi jama'a malan wa addada yahsabu anna malahu akhlada kalla layumbadhanna fil hutama. Sẹ́rẹ́yìn olówó, ẹ̀yin ni àyà àkọ́kọ́ àtẹ́lẹ̀ kejì yìí bá wí o. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀rọ náà ni wailun, ègbé, ìjìyà náà ń pè bẹ́ẹ̀. Kó máa bá ta ni likulli humazatin lumaza, gbogbo ẹni tí máa bá ní jẹ́ lójú ẹni àti ẹni tí máa bá ní jẹ́ ní ẹ̀yìn ẹni. Alladhi jama'a malan, ẹni tí kàn kó jọ, nǹkan kó jọ, wà á dáadáa tí ń kà lera wọn. Sọ̀bùrù tí yẹn bá kó jọ, ẹbí yẹn máa ń kà náà ni. Ṣùgbọ́n ìkówójọ títí ẹ̀ nǹkan míì ti wọ̀ ọ́. Nǹkan kó jọ kò yọ títí tọ̀lọ́wọ́n ọba ń bẹ̀. Kò yọ ti mẹ̀kúnnù ní inú ẹ̀. Jama'a malan wa addadahu, nǹkan kó jọ ni kò ráyè sí Ọlọ́run nítorí àti kó owó jọ. Ọlọ́run láwọn tó bá rí bẹ̀ wáyé lóhùn, ègbé ń bẹ fúnru wọn o. Ara táwọn ọlọ́jà máa ń ṣe nìyẹn. Lúmọ́sá lọ́pọ̀lọpọ̀ ọlọ́jà àti kíni àti lúmọ́sá. Lára ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ mú lọ́wọ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn àti ẹlẹ́ẹ̀kẹta mú papọ̀ yẹn nínú àyà yìí. Tí ẹ bá wá ra nǹkan lọ́wọ́ wá ń gbà mí, o lè má tẹ ẹni náà lọ́rùn pa ẹ má bínú, èló lẹ fẹ́ ta, àti nǹkan báyìí 100,000 ni, ẹ ṣe wá gba kínní, nígbà tó yẹ kémi náà jì ní ẹgbẹ́ ẹ kíní kan. Àbí kí yẹn lọ tán kẹ máa wá bú ọdún bó ti sọnù fún màwé kò ní rà tẹ́lẹ̀ kò ní rà nù ọdún tí fìlà tó wọ̀ gàn tí ẹ̀ fi tiẹ̀. La hawla wala quwwata illa billah. Ẹ ti fẹnu kọ sọ́nà yẹn ni kò rà ni nígbà tí ò bá tẹ́ lọ́rùn, ṣùgbọ́n nítorí pé bóyá ò ti tà látàrọ̀ wá ń kanra, o ti bọ́ sínú àwọn húmọ́sá àbí lúmọ́sá. Ojú ẹlòmíì gan ẹlòmíì ó ti máa fẹ́ fọfọ̀rọ̀ yálà ya ẹlòmíì pé a kò dé eléré ibu nìyẹn ní ṣé kí wá ṣe sọkúsọ, àbí kẹlòmíì máa bu lẹ́yìn tó bá lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ sí máa ń ṣe nìyẹn. Ẹ̀dàpọ̀ ẹ̀jẹ̀ á jìnnà sí ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn, ká jìnnà sí ìsọkúsọ orúkọ mọ̀ láàrin àwọn ọlọ́jà. Àwọn tó bá tiẹ̀ wá jẹ́ commercial riders, commercial kìíní, èmi fẹ́ bá wọn sọ̀rẹ́, èmi sì bá wọn sọ̀tà. Nígbà tí màá fi wọ̀ dáadáa, ẹni taxi, ẹni bọ́ọ̀sì ni, òṣìṣẹ́ bá sọ̀rẹ́, òṣìṣẹ́ bá sọ̀tà. Tẹ bá jọ̀rẹ́ ń sìn kẹ́ tó sọ̀kalẹ̀, ọ̀rọ̀ tí ìwọ ò lè sọ̀rọ̀ ẹ̀, àwọn ó ṣe kí ni? Àwọn ó sọ̀rọ̀ ẹ̀. Àwọn lè sọ sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti gbé sẹ́yìn lọ́wọ́ báyìí, pàápàá jùlọ lẹ́kọ̀ọ́ yìí, ìyá ló dáràn, ìyá la yá ẹ̀, wọ́n máa wèrè ọ̀rọ̀ kú dànù, ọ̀rọ̀ burúkú. Mùsùlùmí àwa gbọ́dọ̀ jìnnà sí i. Nípa pé ìyàwó ló fẹ́ wọlé, kò wá wọlé mọ́, kò fẹ́ gbìyàn mọ́tò, olóhùn ò wọlé mọ́, ẹ má bínú mi tí ì ṣe tán gbà. Ṣé ọ̀wá máa tó ń ṣe tẹ́lẹ̀ àbí eré yìí ò pé ọ̀mà pé kò tí nídìí àti bù ó ní rísìn tó fi lóhùn ò wọlé mọ́. Àbí yẹn ṣe ẹ̀rà nǹkan tán, ó ti fẹ́ transfer owó wọn, ẹ dákun ẹ má bínú, wọ́n mo rí mẹ́sẹ̀gì sí wọn ní tí mo fẹ́ rà kì í ṣe irú eléyìí ni, ọ̀tọ̀ ní tán ní kí n rà ẹ̀ẹ́dẹ̀ ní irú ẹ̀. Ẹ̀ sí yẹn lọ́wọ́ jẹ́ kí n ṣe wà látàárọ̀ nígbà tí ṣé ẹ wá jọ ọmọdé àbẹ́ ẹ̀gbọ́n àbẹ́ ẹ̀mọ́rú. Anabi sallallahu alayhi wa sallam, anabi ni man aqala musliman bay'atahu aqalahu Allahu atharatahu yawm al-qiyamah. Man aqala musliman bay'atahu, ẹni tó bá jẹ́ yí pé ẹnìkan wá bá ó wá regret tó rà, ó lóun ò lè rà á mọ́, kò tí ì lò ó, Ó kàn wá, kí ẹ tó kó mi, dákùn tó lọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi ò lè ra, mi mọ̀ pé owó tí mo mú ò ṣe kí ni o, kò tó. Àbí mi mọ̀ pé ọjà kìíní ìmọ̀ pé wẹ̀ tí ó ti wọ́n, ẹ jẹ́ kí n padà wá nígbà mi. Àbí mo ṣe receive message ń sìn ni, wọ́n ní kí n má ra àmọ́, ẹ má bínú. Àníbi ní gbogbo ẹni tó bá jẹ́ pé èèyàn kan regret ní tó wá rà, ó wá fẹ́ dá a padà fún ọ, ó wá bá a gbà á. Ọlọ́run ó ṣe yááfì ìwọ náà níbi ẹ̀ṣẹ̀ rẹ náà nìyí. Ọlọ́run ó yááfì ìwọ náà níbi ẹ̀ṣẹ̀ rẹ. Tó bá yááfì ẹni tó fẹ́ ra nǹkan tó ti kówó lé kò wá rà á mọ́, kò sí kúkú tí lò ó, ìwọ náà wá yááfì rẹ̀ ká ọkọ̀ kò sí problem, ẹ máa lọ. Ẹ Ọlọ́run ò pé ń tèmi ni, tó bá jẹ́ tèmi ni màá ṣe kí ni o, nítorí Ọlọ́run bá ti pé ń tèmi yóò jẹ́ tèmi, ẹ máa lọ. Torí bó ṣe ní ẹ máa lọ yẹn, Ọlọ́run ó ṣe kí ni, ó ní iye ẹ̀ṣẹ̀ tí ó fi hà dànù nínú ẹ̀ṣẹ̀ títí ẹ̀ náà. Mùsùlùmí làwa o, ẹ jẹ́ á máa ṣèṣe Islam, káwọn èèyàn rí ẹ̀kọ́ Islam kọ́ ní ara wa. Ẹ má wà nù àwọn humaza àti lumaza o. Ẹ má wà nù àwọn àlẹ́bí jàmá àmàlà ń wà àdádàhù tí ò ní yọ zakati àbí tí ò ní fi ráyè sí lọ. Tó bá sì lè kówó jọ, owó olówó, ká ló ní store lọ́dọọdún, wàá take inventory tó nínú stock yẹ. Bóyá ṣọ́ọ̀bù kan ní ṣọ́ọ̀bù ńlá kan náà, àwọn ṣọ́ọ̀bù yìí lápẹjù, ọ wà take inventory. Ẹlòmíì máa mú Ramadan, gbogbo tó ní láfojúdá èló ni. Owó tó ní lọ́wọ́ látara ọjà yẹn á di ẹ̀ papọ̀. Gbèsè owó tó san lórí ṣọ́ọ̀bù yọ kù ń bẹ̀. Àwọn tó jẹ lówó látara ọjà yẹn yọ gbèsè kù ń bẹ̀. Kódà kó má tí ì tó san yọ kù ń bẹ̀. Ntó kù tó bá ti lè wọ ní ṣọ́ọ̀bù, wàá pín gbogbo ohun tó ní lọ́wọ́ yẹn sọ́nà 40, ìyẹn ní 2.5% olóyin zakat ìwọ kò ní. Kí ni ní ṣọ́ọ̀bù? Wọ́n máa ń gbé ilé gold nígbà mi, wọ́n sì máa gbé ilé silver nígbà mi. Tá a bá gbé ilé gold, 85 grams of gold nìyẹn. Lásìkò tá a wáyé nǹkan bíi 18 million ni. Tá a bá gbé ilé silver, 200 dirham, 595 grams of silver nìyẹn. Lásìkò tá a wáyé nǹkan bí 195, 1,950,000 naira ni. Around 2 million ṣá. Òní ní sọ́ọ̀bù ti fi dọ̀ lásìkò tá a wáyé. Lásìkò kọ̀ọ̀kan èyí tó bá kéré jù lè yóò mú. Tó lásìkò wa yìí, èló là á mú? Ṣé gold là á mú nàbí silver? Silver là á mú. Ìyẹn ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká lè darapọ̀ mọ́ àwọn tá ń yọ zakat. Ìyẹn sì ni ó jẹ́ kí mẹ̀kúnnù tó ṣe kí ni o, kó ń ṣàǹfààní látara zakat wa. Tó túmọ̀ sí pé àlàyé tí mò ń ṣe, tó bá ti ṣe tó kí inventory tó ní, o ti ń tajà yín sìn, tó pẹ́ tó ti ní láà ẹ̀kan lọ́dún, wàá calculate gbogbo, wàá ṣe estimate gbogbo tó ní, òní ní inventory tí mo sọ. Owó tó ní lọ́wọ́ látara ọjà yẹn, á di ẹ̀pọ̀, gbèsè tó jẹ lórí ẹ̀ àbí tó san lórí ẹ̀, yọ kù minus ẹ̀. Ní tó kù tó bá ti lè ju value 595 grams of silver lọ, tó jẹ́ bí 2 million lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, tó bá ti lè jù lọ, kí ni wàá yọ ńbẹ̀? 2.5%. Àbí kò divide by 40 nìyẹn. Nínú 1 million, zakati èló ló wà ní 1 million yẹn? 25,000. 25,000 péré ó ní 1 million. Nínú 2 million, zakati èló ló wà ní 2 million? 50,000. Sẹ́ni kọ́ lọ́hùn ò ní wa lára. Wọn ò ní ká máa san ìdá mẹ́wàá nínú Islam. Ìdá mẹ́wàá. Ó pọ̀ púpọ̀ ìdá mẹ́wàá rárá. Zakati ni. Àmọ́ tó sì yọ fún Quran 9 verse 60, Suratu Tawbah, Ọlọ́run ti sọ fún wọn. Kódà àwọn tá jẹ́ bí mọ̀lẹ́bí rẹ̀ náà ló bẹ̀ látòrí wọn. Òyò rí pé ọ̀nkù rẹ̀ kò àgbà ti dé, kò rí nǹkan kan ṣe mọ́, kò lè kó zakati ẹ̀, kò lè ṣe kí ni o, kò lè kó fún wọn. Ẹnìkan obìnrin kan bẹ opó ni, kò sẹ́ni tó ń tọ́jú rẹ̀, kò lè fi zakati, kò lè máa fi fún lówó lóṣooṣù gbà kó náà ń gba sálárì. Bí àwọn ọmọ òrukàn tí wọ́n rí léèwé lọ, àbáńlọ náà ni, ń sàn lọ léèwé tí ò nítumọ̀, o lè kó zakati tiẹ̀ jọ, kó lọ fi wọ́n sí léèwé, kó máa sanwó díẹ̀díẹ̀ fún wọn. Wàá ti calculate, wàá máa yọ díẹ̀díẹ̀, wàá máa fi tọ́jú wọn. Ẹnìkan wà kò rí owó ilé san, òun lè sọ̀lẹ́ lóòótọ́, kò kàn rí san ni. Kó zakati ẹ̀ fún kó fi san lé kó fi sanwó lé. Ẹnìkan wà sí hospital, kò rówó lọ hospital san, kó zakati fún. Eléyìí ìyàwó rẹ̀ fẹ́ bímọ yìí, kò lówó tó fi ra nǹkan ìtọ́jú ọmọ kò sí, ó lè yọ zakati fún. Ẹnì fẹ́ bẹ̀rẹ̀ business, kò lówó tó fi bẹ̀rẹ̀ rẹ̀, lọ́ba àfi ẹyin máa lọ́wọ́ kó náà bẹ̀rẹ̀ business. Eléyìí ti kọ́ṣẹ́ mọṣẹ́, kò lówó tó fi ra equipment tó fi bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, lọ́ba ara machine, lọ́ba ara irinṣẹ́, èyí ó fi zakati yọ. Owó kọ́kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó bá jẹ́ bí relatives yẹ. Lókùn bàtà bá ti lè jẹ́ Mùsùlùmí. Zakati nìyẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin tá a gbọ́dọ̀ mú lọ́wọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀ka àrùn nìyẹn. Mi ìgbọ́n mélòó mo ti kà? Ẹlẹ́ẹ̀kẹtẹ, èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀ka àrùn, òun náà ni àmánà. Kí ni mo pè é? Àmánà, honesty. Kí ẹ wà honest. Èyí tí o bá fẹ́ tà, rí i pé ó dá ẹ lójú pé táwọn èèyàn sanwó fún náà ló ṣe kí ni ló ta fún wọn. Iṣẹ́ tó o bá fẹ́ ṣe fáwọn èèyàn, owó táwọn èèyàn bá ṣe, owó táwọn bá san, iṣẹ́ rẹ̀ náà ni kó o ṣe kí ni kó o ṣe. Tó o bá ti lè gba owó iṣẹ́ kan lọ́wọ́ àwọn èèyàn, o ò wá ṣe ní tó yẹ kó o ṣe. O ti dára wájú Ọlọ́run o. Odidi súrà lọ́lọ́run fi bá yín wí o. Gbogbo ẹni tó bá mọ̀ jẹ́ pé ó gba owó ṣùgbọ́n tó tà ó yàtọ̀ sówó tó ṣe kí ni owó tó gbà. Àbí iṣẹ́ ni o fẹ́ ṣe ni, owó tí wọ́n san fún ẹ, iṣẹ́ tó ṣe ó yàtọ̀ sí owó tó gbà lórí iṣẹ́ yẹn. Odidi súrà kan lọ́lọ́run fi bá yín wí o. Kí ni súrà náà? Suratul Mutaffifin. Ọlọ́ni wailun lil mutaffifin. Gbogbo àlá máa ń ka gbogbo àwọn súrà yìí. Kọ́mọ jẹ́ pé wọ́n gan ló fi ń lálé ara rẹ̀. Wailun lil mutaffifin. Ọlọ́ni ègbé kó máa bá wọn tí wọ́n máa dín òṣùwọ̀n kù. Alladhina idha iktalu ala nnas. Tó bá fẹ́ gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ àwọn ènìyàn, yastawfun, wàá gbà ní àgbà pé. Wa idha kaluhum, tí wọ́n bá fẹ́ wọn nǹkan fún wọn, àbọ̀ fẹ́ ta nǹkan fún wọn. Aw wazanuhum yukhsiru, wò ó de títí ẹ kù. Ọlọ́ni ala yadhunnu ulaika annahum mab'uthun. Táwọn wọn yóò máa pa gbà wọn dìde ni. Li yawmin azim, ní ọjọ́ ńlá ni. Ṣé ẹ̀ máa pọ́lọ́wọ́ gbé yín dìde ni? Ẹ rojọ́, ẹ rojọ́. Ìgbà mi tàbá fẹ́ ra epo ní filling station, ní màá sọ fún mi ẹ mẹ́jà dúró ní ibi atẹ́gùn làwọn máa ń tà. Ẹja bọ́ síwájú. Wọ́n kàn máa fẹ́ sí, wọ́n ló máa kàgbá àwọn mítà, mo gbójú sí báyìí, mo kàn mo tẹ̀jú mọ́ mítà, wọ́n tó gbọ́n ju ẹ lọ. Atẹ́gùn ní rídì, kò rídì kankan. Wàá kàn wá gbé mọ́tò ń gbé, mọ́tò yìí fún tàǹkì náà múra. Wọ́n kàn wọ́n mi sí ni. Ọlọ́run ló rojọ́ o. Ègbé kó máa bá ẹ o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní Al-Qur'an Karim o. Ẹ dákun. Níta bá gba owó ẹ̀, ọjà yẹn ni ká ṣe kí ni? Oníkátà o. Iṣẹ́ tá a bá gba owó ẹ̀, oníká ṣe kí ni? Ká ṣe o. Tó o bá ti lè gba owó nǹkan kan, o wá rí i pé o ò lè rí ọjà yẹn tà tó ń tó gba owó ẹ̀, ọ̀ràn yẹn ni kó o ṣe kí ni? Kó o dá owó yòókù padà. Tá bá ti gbà ẹ́ fúnṣẹ́ kan, ó wá rí i pé kíní tó fẹ́ tún ṣe yìí, o tún sọ fẹ́ni tó ní mọ́tò pé ó ti bàjẹ́ lápèjúwe. Nígbà wá bẹ̀rẹ̀ sí ní ṣe ọ́ pé àṣé kò tiẹ̀ ṣe kí ni? Kò bàjẹ́, òyì ti gbowó tuntun. Kí ló yẹ kó o ṣe? Owó kó o tún ṣe lókùn tó gbà ọ́. Owó tuntun tó gbà yẹn, wàá ṣe kí ni? Wàá dá a padà o. Tó o bá dá a padà láyé, ó dá a padà lọ́run o. Tó o bá dá a padà láyé, ó dá a padà lọ́run o. Anabi sallallahu alayhi wa sallam. Anabi ní attajiru as-saduq al-amin ma'a an-nabiyyin was-siddiqin wash-shuhada yawm al-qiyamah. Attajir, olówó, as-saduq, olódodo, al-amin, ẹni tó ṣe é fọkàn tán, ma'a an-nabiyyin, tó bá di lọ́run, ibi tọ́lọ́run bá tò àwọn ànábì Ọlọ́run sí, àtàwọn siddiqun, àtàwọn ṣúwádà, ìbẹ̀rẹ̀ Ọlọ́run ó tò náà sí. Allahu akbar. Àṣẹ́sìn ni. Àṣeyàn máa ṣe kátàkárà di wòlíì. Àṣeyàn máa ṣe kátàkárà, èyí ó tàtà rẹ̀ dé kíni? Wòlíì, ẹrú Ọlọ́run. Tí wàá súnmọ́ Ọlọ́run wá di wàlíì nítorí kátàkárà. Torí business ẹni tánà ẹbí sọ, ẹni tánà ẹbí sọ business person ni, business man ni, business woman ni. Ṣùgbọ́n nǹkan méjì jẹ́ ròyìn tó wà lára ẹ̀, gbogbo èèyàn náà máa sí. Kí alákọ̀ọ́kọ́, asọ̀dù. Kìí ṣe asọ́dínkù lásán, asọ̀dù, òdodo náà pọ̀, ẹ̀ ní parọ́, kò ní parọ́ fún yín, kò ní tàn yín, Kò ní parọ́ jẹun lára yín, kò ní tàn yín. Al-amin, ó sì fọkàn tán. Sẹ́rí asọ̀dù sídìk, ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀. Al-amin, ìyẹn ní ṣe pẹ̀lú ìṣe, pẹ̀lú ìwà. Lápèjúwe, ẹnìkan pè ọ́ ń sìn pé àfà, ẹ dákun, nǹkan báyìí mo nídìí nǹkan báyìí, bá mi kó kalẹ̀ kí n tó dé. Torí kó mọ̀ pé tó ń bá ní kó ń dúró kẹ́ ẹ máa ṣe níwájú òun, yóò gba táìmù. Ó ti wá pè ẹ́ kalẹ̀ torí kó trust ẹ. Ẹ bá mi sa gbogbo ẹ̀ kalẹ̀. Tí n bá ti dé, máa transfer. Òun náà sì dé pé ok, ah, mo ti bá yín sa gbogbo ẹ̀ kalẹ̀, everything ilẹ̀, ok, òun náà ó ti transfer owó sí ọ. Ṣùgbọ́n wọn náà mọ̀ ẹ́ pé o ti ṣe jàǹbá nínú tó o ṣàkíni tó o sá fún yẹn. Wa ma zalamuna walakin kanu anfusahum yazlimun. Ẹ ṣàbòsí fẹ́ni tẹ́ ẹ ṣe fún yẹn o, ẹ ṣàbòsí fúnra yín ni. Ó ṣàbòsí fúnra ẹni. Ó ṣàbòsí fúnra ẹni. Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì wọnú ọjà níjọ́ kan. Ó wá rí tí ẹnìkan gbé ọjà kan kalẹ̀ báyìí. Bí nǹkan bíi greens ni. Ká níbi ráìsì lápèjúwe. Ànábì wa tọwọ́ bọ́ sàlẹ̀. Ó sá ti fura pé ìsàlẹ̀ kí ni ìfẹ́ tutù, àwọn yóò sì ní mà. Ó wá tọwọ́ bọnú ẹ̀, ó wá wọ́ ìtò tutù jáde, ó wá gbé sókè. Ó wá ní, ma hadha ya sahiba ta'am. Ìwọ arákùnrin tó ń tajà yìí, kí lélẹ́yìí? Òun náà ti máa pé tó ń ṣe òdà. Asọ́bátò sàmà, òjò ló pa, òjò ní ya Rasulullah, ẹ má bínú, ẹjọ́ ẹ má bá. Ànábì ní, alla ja'alta. Kí ló tó gbé sí ilé ìsókè? Yarahu nas. Tẹ́ni tó fẹ́ tajà fi mọ́rú nǹkan ò ní òun fẹ́ rà. Ànábì wa sọ̀rọ̀ kan níjọ́ náà sallallahu alayhi wa sallam. Ó ní man ghasha falaysa minna. Ìwáyà kan ní man ghashana falaysa minna. Gbogbo ẹni tó bá ṣe èrú fún wa, jàmbá fún wa, ẹ̀tàn fún wa, falaysa minna, kì í ṣe ara wa. Sallallahu alayhi wa sallam. Yẹn ni pé ní wọ́n ṣe mùsùlùmí òdodo. Ẹni wọ́n ṣe mùsùlùmí òdodo, gbogbo ẹni tó bá ń lè ṣe jàmbá, cheating nìyẹn. Ìwọ náà mà tó bá cheating yẹn níbi ọjà. Ìwọ náà mà. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ mẹ́jà ṣe. Èyí tó wá burú jù níbẹ̀, òun náà ni kéèyàn máa cheat àwọn ènìyàn kó tún máa wá búra sí i. Kó tún máa wá búra sí i. Anabi sallallahu alayhi wa sallam. Anabi ni alhalifu manfaqatun lissil'a mamhaqatun lilbaraka. Ìmáa búra ó lè mú ọ tajà lóòótọ́ o, ṣùgbọ́n kò ní sálùbáríkà ń bí tó búra yìí lórí yẹn. Ìbúra rọ́ nígbà tẹ́ni ẹ dé, ah, ọjà èmi lọ sí, ah, jẹ́ kí n gbẹ́ kí ah, wàláhì tàláhì ìgbé ní òrìrà bẹ́ẹ̀ o, wàláhì tọ́ra nítorí náà ti kó wa, èmi ní òrìrà bẹ́ẹ̀ yé ní o sì mọ̀ pé wàláhì tàláhì tó ń bú o, òun ṣe kí ni? Òun parọ́ ni. Ẹni tó ń wá gbọ́ pé ah, nígbò tí búra yìí ní èrò pé lè máa ṣe kí ni? Máa parọ́, ó wá ara bẹ́ẹ̀. Ànábì ní alhalifu, ìbúra arọ́ yìí manfaqatun lis-sil'a, ó lè mú ọ tajà lóòótọ́ o, ṣùgbọ́n kí ni o? Mamhaqatun lil baraka, kò ní sálùbáríkà níbi tó ta ni. O ò ní fowó yẹn sí nǹkan rí. Ẹlẹ́mi máa wò pé à òun sì fi sí nǹkan rí. Kí nìkan rí tó rí fi ṣe? Kí nìkan rí ọ̀hún? Ẹlòmíì ò lóhùn kọ́lé. Ẹ lọ wo ilé tẹ́lòmíì wò. Ilé lẹ́yìn rí. Ẹ lọ wo kọ̀ǹdíṣàn àwọn tá ń gbé inú ilé náà. Tí wọ́n fìdùnnú gbé ni. Tí gbogbo ilé tó da lẹ́rù pé àwọn tá ń gbé náà fìdùnnú gbé ni. Ilé lẹ́yìn wò. Ẹ lè rí mọ́tò ẹlòmíì ẹ̀rì mọ̀. Kò túmọ̀ sí pé òun nínú the happiest person, the richest person. Kò mí kó ní the happiest person. Rárá, kò jọra wọn. Ó lè kó jọ kó mọ̀ lálùbáríkà. Ṣé ò lè níyà ẹlòmíì níyàwó lé ó rẹwà gbáà, ṣùgbọ́n mọ̀ pé wàláhì ṣètánì lọ gbé wálé yìí. Wọ́n náà mọ̀ pé wàláhì gbẹ́kúgbẹ́ ló gbé sílé. Bẹ́ẹ̀ lómi máa ń kọ́ lẹ́mọ̀ pé àbó òrí lé ní àbó òrí. Ẹ lọ́wọ́ àwọn tó ń gbé, àwọn kidnappers, àwọn terrorists máa ń kówó jọ, àwọn náà fi ń ṣe nǹkan, ṣùgbọ́n wọn ò fi ìdùnnú gbáyé. Ẹni tó bá súnmọ́ wọn ní ó máa nǹkan kúrò lẹ́wọ̀n tó wá bá mi nínú wọn sọ gbogbo tí gbogbo láìpẹ́ fún mi pé ah, wàláhì láìpẹ́ yóò dáa. Àwọn ń pretend ni, àwọn ń pretend ni, gbogbo criminal ń pretend ni. Wọ́n yé fífọ̀ kan balẹ̀ gbáyé. Bẹ́ẹ̀ náà tó bá ń jẹ haram, ọkàn yóò balẹ̀ tó bá ń jẹ halal. Àlùbáríkà owó onú sẹ̀mí rẹ̀, Àlùbáríkà wà nù sẹ̀mí rẹ̀, wàhálà àlùbáríkà lára àwọn ọmọ rẹ̀, àdúrà ló sì ti máa gbà. Ànábì sallallahu alayhi wa sallam ń sọ arákùnrin kan fún wa níjọ́ kan. Ó ní ẹ̀rí yamuddu yadayhi ila sama, òní ń tẹ́wọ́ sọ sánmà yìí, agbárọ̀ ash'atha agbárọ̀, gbogbo ara ìlú wa wọn kẹ́mtì kò ráyè yarun nítorí ìrìn àjò, eruku tún mú un dàrú nítorí ìrìn àjò. Yamuddu yadayhi ila sama, wọn bẹ lọ́hùn, ya Rabb, ya Rabb. Ànábì ní ṣùgbọ́n ẹwà arákùnrin wa mat'amuhu haram, gbogbo tí ń jẹ haramu ni, wa mashrabuhu haram, gbogbo tí mu haramu ni, wa malbasuhu haram, kódà aṣọ tuntun wọ̀ gan bolo ti rówó tún ní haramu ni, wa ghudhiya bil haram, haramu ni ó fi ṣe kíni ló fi nọ́ríṣì ara ẹ̀. Fa anna yustajabu lahu, bó lọ́lọ́run ṣe gbàdúrà rẹ̀? Ara ń tàdúrà máa ń pẹ́ tí fi máa ń gbà nìyẹn. Ẹnu tó fi bí nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ló fi ń jẹ haram. Àdúrà máa ń pẹ́ kó tó gbọ́, Ọlọ́run tiẹ̀ ní mọ́ gbàdúrà yàn. Ẹlòmíì ìsọkúsọ tó máa ń sọ tó pọ̀ jù làdúrà rẹ̀ ò fi gbà. Ẹnu tó fi béèrè nǹkan wájú lọ́dọ̀ fi ń ṣépè yìí làdúrà rẹ̀ ò fi gbà. Ẹ̀jẹ̀ ajínà sí haram. Lára ń tà tún mú lọ́wọ́ nípa ọ̀rọ̀ kátàkárà, òun náà ní kí ni o? Record keeping. Record keeping, kí ẹ máa ní àkọọ́lẹ̀, nítorí òsítà ká má tajà nígbà mi tá à ní tajà àwìn. Ìwọ náà ó fẹ́ gba ọjà nígbà mi, wàá gbà nígbà àwìn. Àyà tó gùn jù nínú Al-Qur'an Al-Karim, ọ̀rọ̀ nípa àwìn ni, ọ̀rọ̀ nípa gbèsè ni. Níbo ni àyà náà wà? Àyà tó gùn jù nínú Qur'an, súrà wo ló wà? Suratul Baqara, àyà òkè ló. 282, 282, ìbẹ̀lẹ̀ àyà náà wà. Àyà yẹn sọ fún wa nípa law of contract, especially tẹ́ bá fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé gbèsè wà, àwìn wà lórí ẹ̀. Ọlọ́ni idha tadayantum ya ayyuhal ladhina amanu idha tadayantum bidaynin ila ajalin musamman faktubuhu. Ẹ bá ti jẹra yín lówó, yín máa san létà. Ẹ ṣe kí ni o? Ẹ̀jọ̀ wà ní àkọọ́lẹ̀, ẹ̀jọ̀ wà lákọọ́lẹ̀, torí ó lè di àríyànjiyàn lọ́jọ́ iwájú. Èyí tó fi wá dé àríyànjiyàn tó fi wá dé pé àràmù ti bọ́ sínú owó rẹ̀ yẹn, ẹjọ́ ṣe kí ni o? Ẹjọ́ wà kọ́ lákọọ́lẹ̀. Kódà ẹ ti wá wá wastashihidu shahidayn, ẹwẹ́lẹ́rìí méjì, pàápàá jùlọ owó ń bá ti ṣe kí ni o, tó bá ti pọ̀. Ọlọ́ni illa an takuna tijaratan hadiratan tudirunaha bainakum falaysa alaykum junahun alla taktubuha. Àyàfi tó bá jẹ́ yí pé ọjà ẹgbẹ́ ó kàn sáré mu lọ, mo ń gbé lọ síbẹ̀ yẹn, wọ́n dá padà, kò ẹ̀ ń ta láàrin ara yín, kò ṣe nítorí jẹ́ kó máa pẹ́ báwọn, owó ló sì pọ̀. Bẹ́ẹ̀ bá tọ́ falaysa alaykum junahun alla taktubuha, bẹ́ẹ̀ bá kọ̀ yẹn kò sí láì fi níbẹ̀. Tó bá ti ń pọ̀, ọjọ́ gbèsè náà ń pọ̀ jẹ́ ní àkọsílẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ yí pé ìkhtiláfù wa ṣẹlẹ̀, ìwọ ní a 100,000 la àgírí sí o, tọ̀hún ní àà rárá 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 o, 90 mo sọ ń jọ̀ pé màá san o. Ó dẹ̀ ti gba ọjà náà, ó ti gbà á lọ, àbótẹ̀ ti lò nǹkan náà, àwọn ìsinmi ẹ wá ṣe ìyapa nípa owó tẹ́ fi ta. Ọ̀rọ̀ ta là á gbà wọlé? Ọ̀rọ̀ ta là á gbà wọlé? Ẹni tó tajà ní àà 100,000 mo tà fún ọ. Ẹni tó rajà ó yìí ti gbé lọ, ó ti lo nǹkan ìyàbújẹ ti wú ti tàǹpà pẹ̀lú ẹ̀. Òun ní èló lòún rà? 90,000 lòún lòún ó san o. Ṣùgbọ́n ẹni tó tajà ní 100,000 lòún ṣe kíni lòún sọ pé òun máa gbà. Ọ̀rọ̀ ta là á gbà wọlé nínú àwọn méjèèjì? Nàám, ọ̀rọ̀ ta là á gbà wọlé? Sẹ́ni tó ń tajà tó pè ní 100 ni àbí 90, àbẹ́ni tó ń rajà tó pè ní 90? Ẹni tó ta ọjà ni kílẹ̀ rí yín? Ó tẹ́ lọ́rùn jẹ́ ló fi gbé fún un. Ok, tọ́ Ànábì náà wá sọ̀rọ̀ lórí ẹ̀ sallallahu alayhi wa sallam. Ànábì ní idha ikhtalafa al-bay'an, al-bayy' níbi ẹni tí ń tajà àti ẹni tí ń rajà ni. Idha ikhtalafa al-bay'an, tẹ́ni tí ń tajà àti ẹni tí ń rajà, táwọn méjì bá jọ ní misunderstanding, wọ́n ní ikhtilaf, wa laysa baynahuma bayyina, kò wá sí evidence. Ṣé a mọ̀ pé ká ló wà lákọọ́lẹ̀ ni, ẹni tó tajà yóò sọ̀rọ̀, ó lọ gbéwèé rẹ̀ jáde pé àá ọ ti gbàgbé ni, orí ni tó tún sáyìn gan.
Falaysa baynahuma bayyina, tí ò wá sí bayyina, ànábì ní fal-qawlu qawlu rabbi sil'a, fal-qawlu qawlu al-ba'i'. Ẹni tó ń tajà oníṣàkí làájú ṣe kí ni o, làágbà ọ̀rọ̀ rẹ̀. Kọ́ ló wọ mọ́tò ń sìn, wọ bọ́ọ̀sì, ò wá béèrè pé èló ni, o ti lọ sí Òṣòdì, ẹ Òṣòdì Òṣòdì Òṣòdì, wọn náà kà bọ́ síbẹ̀ ni. Ẹ dákun, èló ni Òṣòdì fẹ́ ní àtọ́ àmì ilé wọ́ o ti sọ̀kalẹ̀, o wá sọ̀kalẹ̀, wọ́n ti wá rẹ́ńdà sáfíìsì fún ẹ, wọ́n gbé o dé Òṣòdì, wọ́n wá ní Òṣòdì 1,000, 1,000 kí ni 1,000 báwo, 1,000 ni o, 1,800,000 làwọn 1,000. Ọ̀rọ̀ tá la máa gbà wọlé, ọ̀rẹ́ tó ní kíni mọ́tò kọ̀ǹdọ́tọ̀ dáadáa ní kó san kíni ẹ̀ 1,000. Tó bá lè fún ní 800 lóní ara ìpè mi lọ́wọ́ mi ní gbàgbà tó bá ń gbà tó dàrú ma lọ́wọ́ bí ará Èkó sọrí 200 tó kù yẹn wàá dá padà lọ́jọ́ gbẹ̀ndé àlìkìyàmọ̀, àbí tó bá ti yanjú ààrẹ ń bì láyé lókù. Ẹ dákọjá mẹ́lẹ̀ yìí náà lọ́wọ́, ká máa ní àkọọ́lẹ̀, ká sì máa ní kíni o, ká máa ní àlàyé. Ṣùgbọ́n tí fàǹfà bá ti ń ṣẹlẹ̀, ká mọ̀ yìí pé ẹni tó lọ́jà ó ní ẹni tí á gba ọ̀rọ̀ rẹ̀ wọlé. So èyí tó jẹ́ last one, mo ti mú ọ̀rọ̀ nínú ẹ̀ nígbà tí mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà lọ nípa ìmáa ṣe ẹbọ nítorí pé à ń wá èrò àbí torí pé ká lè bá a máa ta. So láàrin yẹn náà, a tún wá fi kún yí pé níbi ọ̀rọ̀ àwìn yẹn, ibẹ̀ ni a ti máa tún jẹ owó èlé, owó rìbá. Ẹ dákun, ẹja ṣọ́ra fún owó èlé o, ẹja ṣọ́ra fún owó rìbá o. Tá a bá yáni lówó, èèyàn máa fi ìyáni lówó, èèyàn máa fi ṣẹ̀sìn ni o. Tó o bá lè yáyàn lówó, owó tó yáyàn yẹn, ojoojúmọ́ tó lò lọ́wọ́ ẹni tó yáyàn yẹn, Ọlọ́run máa fi kọ́ ládàá sàárà fún ọ. Ó yáyàn kan ní 100,000. Gbogbo jọ́kíjọ́ tí 100,000 yẹn lò lára ẹni tó yá, wọ́n máa ojoojúmọ́ rẹ̀, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa kọ pé ládàá kó o ṣe sàárà 100,000 fún ọ lójoojúmọ́. Tásìkò tí ẹnìyẹn dá ó fi ṣe kí ni o, ó fi pé. Àsìkò tẹ́nìyẹn dá yẹn ó wá pé, ó wá sìn. Àbó náà ló wá bẹ́ẹ̀ ni pé ẹ dákun, àsìkò ti pé, ṣùgbọ́n mi ò tí ì lè rí owó yìí sìn, dákun torí Ọlọ́run ṣàánú mi, fún mi lóṣù kan sí i. Ìwọ náà wá ṣàánú rẹ̀, ó wá fún un ní oṣù kan sí i. Sọrí àsìkò ẹlẹ́ẹ̀kejì yẹn tó jẹ́ pé owó yẹn ti pé tẹ́lẹ̀, àsìkò ti pé, ó wá tún bá fi ọjọ́ kún. Látìgbà tó o bá ti fi ọjọ́ kún yẹn títí di ọjọ́ tí olóhùn ó san yẹn, wọ́n máa wá fún ọ ládàá yìí pé 100,000 yẹn kọ́ ló wá kù times two rẹ̀, 200,000 ń lọ fi ń ṣe sàárà ní ojoojúmọ́ tí ó fi di ọjọ́ tí ẹni yóò ṣe kí ni o, tí ó fi dá padà. Ẹ wo ládàá bó ṣe pọ̀ níbẹ̀ tó. Èèyàn máa fi ìyánilówó, èèyàn máa fi ṣàánú àwọn èèyàn ni o. Ó sì wà lákọọ́lẹ̀ lóòótọ́. Gbogbo èèyàn akọ́lé yẹn máa yá lówó o. Torí pé lómi bá wà nǹkan báyìí, wàhálà tí ó máa sí, tí ó máa bẹ̀, tí ó máa kúnlẹ̀, tí ó máa kúnlẹ̀, tí ó máa ga. Tó wọn bá dọ́wọ́ ẹ̀ tán, yóò dọ̀ba máa ń lọ́wọ́ ni. Wá, so ṣé mo jí ni? Ṣé mo jẹ́ olówó ni? Mi ì jalè. Níwọ̀ náà, ó ti gbàgbé ọtọ wá yá owó yìí ni, yóò wá dọ̀gá mọ́ lọ́wọ́. Ẹlòmíì máa ń sọ pé owó tí n bá lè bùn yàn, mi ò lè ṣe kí ni o, mi ì lè yá yàn. Torí wọn ò ní fẹ́ dá padà. Ẹlòmíì wà láwọn báńkì wọn ò láàánú. Nígbà tí wọ́n gbà àánú lọ bẹ̀, ṣé àánú ni wọ́n fẹ́ fi dáwó náà padà? O ò fẹ́ dá padà wá ní wọn ní láàánú wọn ní gbogbo àti Islamic Bank. Kó ẹlòmíì rò pé bí Islamic Bank, ó kàn lọ sí Jaiz nítorí pé jẹ́ Islamic, ó kàn kówó fún ọ bẹ́ẹ̀. Àwọn Jaiz yẹn wàhálà wọn pọ̀ díẹ̀ o, gbogbo nǹkan ní kí n máa mú wá. Àwọn òròkú wa kàn wọ́n bẹ̀ tó pé jẹ́ Islam bẹ́ẹ̀ nǹkan free sabilillah ti máa wà láà bẹ́ẹ̀ nìkan ti máa wí. Free sabilillah, gbogbo nǹkan gbọdọ̀ free, free sabilillah, ẹni yóò ní free sabilillah ilẹ̀ láìkì, gbogbo nǹkan wọ́n kàn free, kò ṣeé ṣe rárá o, kò ṣeé ṣe. Dandan ni wọ́n gba owó wọn kan gbà padà. So ẹ dákọ̀ ẹja mẹ́lẹ̀ yìí lọ́wọ́. Ní ìparí, anabi sallallahu alayhi wa sallam, anabi ní àtẹ̀dẹ̀rú nàmẹ́ lè muflis, ǹjẹ́ ẹ̀mbẹ́ tó ti jò paríparí, tó ti jò kánlẹ̀? Aláwọn ò má. Anabi ní ẹni tó ti jò kánlẹ̀. Àwọn ní wọ́n ní ẹni tó jò kánlẹ̀ lọ́dún jẹ́ pé àwọn olè rẹ̀ ládìrẹ́ amalahu wala mata, kò lówó, kò ní dúkìá, kò lówó, kò ní dúkìá. Anabi ní ara ènìyàn kọ́.
Ẹni tó jò kanlẹ̀ mufilisu bankrupt olè tó jẹ́ pé lọ́jọ́ gbẹ̀ndé alikiyama ó mú ìrun wá, ó mú àwẹ̀ wá, ó mú zakati, ṣùgbọ́n gbòde ọ̀dẹ̀ ṣàtàmà hàdà, ó ti insult ẹnìkan rí lọ́nà tí ó dáa, dọ́rọ̀bà hàdà, ó ti na èèyàn kan rí lọ́nà àbòsí, akalamala hàdà, ó ti jẹ owó èèyàn kan rí níjẹ àbòsí, sáfàkàdàmà hàdà, ó ti pààyàn rí nípa àbòsí. Gbogbo àwọn tó ṣe àbòsí fún yẹn, Ọlọ́run wà á dá ọ dúró, gbogbo wọn wà á wá. Gbogbo ẹni tí yẹn bá ṣàbòsí fún láyé, wọ́n rántí lọ́rùn, torí pé làákàyè tá à ní láyé, ìyẹn máa ṣe kíni, ìyẹn máa ní lọ́rùn. Asmi' bihim wa absir yawma ya'tunana. Ìríran tá à ní láyé, èyí ò ní lọ́rùn. Etí tá a bá lè fi gbọ́ nǹkan tó láyé, á ṣe kíni, á lè fi gbọ́ lọ́rùn. Làákàyè wa, ní tá a lè fi rò láyé, á ṣe kíni, á lè fi rò lọ́rùn. Kò sí ní tó ṣe láyé ń bì tó ní rántí tó bá dọ̀rùn. Yawma idhin yatadhakkarul insan. Ọjọ́ náà gbogbo nǹkan lè yóò rántí. Gbogbo nǹkan lè yóò rántí. Gbogbo àwọn tó ṣàbòsí wọn wà dé, Ọlọ́run wà ní ká máa wá bònú sí ẹ̀rí rẹ̀. Ẹni tó rajà lọ́wọ́ rẹ̀ tó sanwó, ẹni tó yá owó lọ́wọ́ rẹ̀ tó dá padà, ẹni tó ṣèrú fún wọn wà wọn fún gbogbo wọn bẹ̀, wọn máa wá fún. Ẹlòmíì gbogbo ohun tó ṣe wàhálà kí àtàsámú, gbogbo tàrọ́wì àyíta ájò wọn ti pín tán. Gbogbo àwẹ̀ tó gbà wọn ti pín tán. Ájì rẹ̀ ó ti lọ. Àwọn tó ṣàbòsí fún wọn tún wá tún kù. Ọlọ́run máa sọ pé ah, òṣìṣẹ́ ilé tá a lè fẹ́ fún ẹ̀yin ní kankan mọ́, ẹ máa bu iṣẹ́ bí yín, iṣẹ́ bu yín, ẹ máa bu wa. Ṣìnà tó ṣe ò lè ba nínú rẹ́kọ̀dì ẹ̀. Ọtí tó mu ò lè ba nínú rẹ́kọ̀dì ẹ̀. Àwọn tó ṣe wọ́n máa bu lé Ọlọ́run. Ìwọ tó ti rán hàn pé ọmọ àlùjánnà ní ẹ díẹ̀ tẹ́lẹ̀ yóò wá di kíni? Yóò wá dọ̀mọ́ àná. Nítorí àbòsí, nítorí àbòsí, nítorí máa jẹ haram, nítorí máa parọ́ jẹun lára àwọn ènìyàn. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run gbọ̀ngàn bá ṣe. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ wá já túbá o. Kò sí bí yẹn ṣe ṣe Ọlọ́run ọba tó, ẹ bá tọrọ àforíjì dáadáa, Ọlọ́run ó ṣe kíni o, Ọlọ́run ó ṣàforíjì fún yàn, Ọlọ́run kó ṣàforíjì fún wa o. Inú Ramadan la wà yìí, oṣù USA ni, Ọlọ́run kó bá wa fi yọ gbogbo ẹ̀ṣẹ̀ wa dànù o. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa tá a máa ma ṣe àti tá a máa ma ṣe, kọ́lọ́run kó ṣàforíjì fún wa o. Nǹkan ní nǹkan tó bá wà lọ́wọ́ wa, tó bá fẹ́ kọ́lọ́run ṣàforíjì fún ẹ, tó bá ní nǹkan ní nǹkan lọ́wọ́, lọ ṣe kíni o, lọ dá a padà o. Ìgbà wọn ló tó ráforíjì Ọlọ́run o. Ò lè jí bàtà mọ́sálásí, kó wá kó sínú ilé, kó wá jókòó ilé náà kó máa astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Bàtẹ́ bàtà sì wà nínú ilé rẹ̀, ó sì ń astaghfirullah. Kọ́ lọ dá a padà ná. Ìgbà náà ló ti máa ṣe kíni o, astaghfirullah. Ìgbà ló tó wá nítumọ̀. Kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhanaka Allahumma rabbana bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.